All right.
Ṣé kí n sáré bá sister wa sọ̀rọ̀?
All right, ẹ bá wọn sọ̀rọ̀. So àáfàá kan sì wà níbí, àáfàá tó sọ pé à ń dayé rú, àwọn ni ọlá wà nìyẹn, so wọ́n á lè sọ̀rọ̀. So Dr. Zabi, ẹ sáré bá wọn sọ̀rọ̀ ìyá ìṣẹ́jú 2 ẹjọ́.
Ok, sister wa, ẹ ṣé dáadáa lẹ wà, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ ma.
Yà, nǹkan tí èmi kàn fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ẹ ṣé ọmọ ọdún 6 tẹ́yìn ní ọmọ ọdún 6, kẹ́kọ̀ọ́ imagine pé ẹ bí ọmọ ọdún 6, ọmọ yẹn dẹ̀, báwo ló ṣe máa rí lójú yín kẹ́ ọmọ yẹn lọ sílé ọkọ? Ṣé lè fẹ́? Ok.
Ọmọ ọdún 6, ó ti kéré jù, ó ti kéré jù fún kí ló mọ̀ tí ọ ń ṣe nílé ọkọ? Báwo ló ṣe sì fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé?
Ọmọ ọdún 6 ni ànábì fẹ́, wọ́n dẹ̀ ló bá sùn ní ọmọ ọdún 9. Kí ni ẹ̀rí wípé lótìtọ́ ọmọ ọdún 9 gan ló bá sùn? Tó bá tiẹ̀ wá jẹ́ wípé ìṣe àwọn Lárúbáwá ni, ìgbà tí ànábì dẹ̀ ti dé, tó jẹ́ wípé Allah ló rán wá, ṣe bóun ló yẹ kó fagilé wípé kò mi ò gbọ́dọ̀ rí yín kẹ́ ṣe mọ́.
Kò Kò bójú mu.
Ọmọ ọdún 6, kí ló mọ̀? Kí ló mọ̀? Ọmọ 20 years gan tán fẹ́ gba nǹkan ara ẹ̀ gan, àti mi ìfẹ́ fi gbogbo ẹnu sán lóbìnrin tó jẹ́ ọmọ 20 years tán fẹ́ bá alájọṣepọ̀ tí ò ṣe rí, pains tó máa go through, ká ẹ̀ṣẹ̀ wá sọ pé ọmọ ọdún, ká wá sọ pé ọmọ 10 years gan lábẹ́ ẹ bàbá 40 something years. Ẹ jẹ́ ká jọ wò ó nà án. Èmi náà ti wà ń bẹ̀ rí dáadáa, mo ti wà ń bẹ̀, mo ti nǹkan gbogbo àwọn táwa ń bíbáyìí láti ṣe gbogbo nǹkan yẹn bọ̀ wá kàn máa wá máa wò ó pé ṣé mo gba bíbáyìí kọjá ṣá, ṣé wọ́n fi nǹkan bòyàn lójú ni? Títorí ẹ̀, nǹkan tí máa fi wá lé ni wípé bẹ́ẹ̀ ṣe wà yín sìn, tẹ́ bá lọ wo inbox yín, wọ́n máa máa send message sí yín ní oríṣiríṣiríṣiríṣiríṣi. Irọ́ ló ń pa o. Tọ́n bá ti rí ẹni tójú ẹ̀ ti là báyìí, tó ti lè dá orí ẹ̀rù, wọ́n máa wá, because gbogbo wọn bẹ́ẹ̀ yẹn náà, ọmọ kéékèèké ló ń tọwọ́ bọ̀ lára kákàkiri. Nǹkan tó jẹ́ nǹkan tó fi ń ṣe adùn ẹ̀sìn yẹn nìyẹn. Tẹ́ bá wá lọ wo inbox yẹn, máa rí pé àwọn ọkùnrin yẹn, àwọn náà máa jẹ́ 99.9 tó máa máa sọ fún yín pé irọ́ ló ń pa o, má dá wọn lóhùn o, inú iná ni o, inú iná àwọn náà gbé náà wá, àwa ìran ti wá àní iná ọgbà ìtẹ̀lọ́lá ní. Ẹ má jẹ́ kí n fà kalẹ̀ gbé àfààní wọlé. Ẹ ṣé.
Ẹ ṣé gan ma, thank you ma.
So àáfàá ọlá, ẹ lè tán, ẹ lè accept.
Miss Bọ́dá Délékè.
Yàwá.
Yeah, mo ní question ẹyọ kan tí mo fẹ́ béèrè.
All right.
Ẹ get me sìn. Nípa ẹ̀sìn yìí ni. Now, because àwọn táwọn nínú Islam wọ́n sọ pé kínní, ó tún wá ní àwọn kan tó máa ń pè ní Tabligh, and we see them as if they are doing something that is very different because their own mentality is kind of different from my own. Ṣé ẹ̀ ń get mi bẹ́ẹ̀ yẹn?
Ń gbọ́ yín.
And àfa tó dẹ̀ join mi dẹ̀ fẹ́ kọ́ náà explain nǹkan tí mo sọ yìí, because we see them like àwọn eléyìí, like báwọn ṣe ń sin ẹ̀sìn títí wọn, ó tún yàtọ̀ sí báwa ṣe ń our own mentality of Islam, because we feel that those Tabligh, because àwọn ọlọ́mọ náà wọn lè wọ ṣòkòtò tó máa balẹ̀, wọn ò gbọ́dọ̀ rí ojú wọn, and meanwhile we that we are dressing like is it the same or not? So wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ kí Dr. Zabi dá lóhùn, ẹ jọ̀ọ́, please. Dr. Zabi, yẹ dá wọn lóhùn.
Ní ti Tabligh tẹ sọ yẹn, ṣe mọ̀ wípé ó ń ṣe ló dàbí ọ̀rọ̀ Christianity náà ni? Ṣe mọ̀ pé àwọn Christianity wọn ti pọ̀ lọ rẹpẹtẹ, bẹ́ẹ̀ náà ni mùsùlùmí náà, bẹ́ẹ̀ náà náà ṣe rí.
Okay ma.
Wọn ò jọ nígbàgbọ́ kan náà. Kódà gan, Tabligh ò lè lọ kírun lọ́dọ̀ àwọn Nasfat. Ẹhẹ́n, torí ẹ̀ àwọn gan ní problem láàrin ara wọn. Bó dẹ̀ ṣe wà gangan gangan láti ibi tán ti lọ gbé ẹ̀sìn wa gangan nìyẹn. Àwọn kan Shia, àwọn kan ọ̀tá ọmọ ànábì, àwọn kan ọ̀rẹ́ ọmọ ìyàwó ànábì. Issue gan ti wà láti ilẹ̀ wọn nìkan tó gbé ẹ̀sìn wa bá wa gan níbi tá a jókòó sí. Problem tó wá wà yẹn náà, òun náà lọ ṣì ń continue. Irú èmi náà, nígbà tèmi náà ń ṣe tí mo wà nínú ẹ̀sìn yìí, wọ́n máa ní mo sọ̀rọ̀ lórí ayélujára, àwọn kan máa máa ṣépè, ẹ kò yẹ kóbìnrin sọ̀rọ̀, àwọn kan faramọ́, àwọn kan faramọ́ kó kọrin, àwọn kan ò faramọ́. There's a big problem. Torí ẹ̀, nǹkan tí mi máa sọ fún yín nìyẹn pé problem wà nínú kinní yẹn already. Kò sọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Àwọn gan ní problem níbi tán ti lọ gbé wá gan ní Saudi Arabia gan pàápàá gan. Tó bá lọ sí Saudi Arabia, ó láwọn tíra tó jẹ́ pé tán bá ba lọ́wọ́ ẹ̀, ó máa lọ ṣẹ̀wọ̀n ni. Tẹ bá ti fẹ́ lọ sí Saudi Arabia, lọ máa sọ fún yín o, ẹ wo tíra tẹ bá máa mú sọ́wọ́ o, ẹ wo kinní kan kinní kan, because àwọn tí Saudi Arabia gan, àwọn gan náà ò nígbàgbọ́ lórí àwọn ìkan àwọn. There's a big problem láàrin kinní yẹn. Kò sí peace kankan kan bẹ̀. Àwọn gan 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 fúnra ara wọn mọ̀. A dẹ̀ máa rí nínú comment gbogbo everything wípé àwọn tán láwọn ní peace, ọ̀hún ní peace. Nǹkan tí mo lè sáré sọ sí yẹn nìyẹn. Ẹ jẹ́ kí n ju mic lẹ̀ fún ẹlòmíì.
Thank you, ma.
You welcome.
Ṣé màmí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Kò fọ́rọ́lá, mo ń gbádùn yín.
Bẹ́ẹ̀ni, mo ti sọ question mi, wọ́n ti ní kó ti jáfa wọlé. At least he should be able to say something to what I've been saying and what I've been reading.
Àáfàá ni Malik tó ń bá sọ̀rọ̀ àtàwọn. Malik is àáfàá.
No, Bọ̀dá Lékè ní kó gbé èèyàn kan wá wípé òun ló wà ní bóyá Àyàmọ́lá or something that is ready to tackle what we've been reading since.
Okay.
So ṣé ká fi sister wa àti àfa, ká fi wọn bóyá sister wa ní wọn láwọn béèrè kan tó fẹ́ béèrè lọ́wọ́ àfa, so that wọ́n máa lè bí wọn.
Ó yá, ó yá.
So
Tí wọ́n ń gbọ́ mi?
Ẹ àfà.
À ń gbọ́ yín.
Ẹ wà audible dáadáa o. Tẹ́ bá ń lo mic, ẹ yọ earpiece yín, kẹ gbé, kẹ lo phone direct.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam.
Mo rò gbogbo ilé ń gbọ́ mi.
Everybody ló ń gbọ́.
Àkú dédé wòyí.
Àwa nìyẹn.
Nǹkan kékeré náà ni mo gbọ́ nínú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Wípé tí ìkan náà àwọn ìyá wa ń sọ wípé ẹ̀sìn Islam, pé àwọn gan wọ́n ní àwọn problems kan tí wọ́n ń bára wọn fà nípìnlẹ̀ gan tẹ́lẹ̀. Àwa ó sọ fún gbogbo mùsùlùmí pátá wípé ẹ̀sìn Islam yìí, kò sí problem kan báyìí nínú ẹ̀sìn Islam, nínú gbogbo táwọn èèyàn ń kà kú problem tí wọ́n fi ń sọ Islam lẹ́nu bí bákan, tọba dẹ́dà tó la Islam kalẹ̀ tí ò tí ì fi solutions. Àwọn wa máa sọ wípé ẹni tó mọ̀ mọ̀, ẹni tó sì ṣàìmọ̀ kan pẹ̀lú ẹ̀, ó ṣe kí ni, ó ṣàìmọ̀ kan pẹ̀lú ẹ̀. Ṣe rí, mo dúpẹ́ pé ẹ dárúkọ àwọn èèyàn kan ṣáájú ẹni ṣíà, àwọn kan wà, wọ́n pè wọ́n ṣíà àti àwọn tí mọ́mi wá dákọ̀. Àwọn ṣíà yìí, nípìnlẹ̀ wọn gangan, mo fẹ́ kí ẹ farabalẹ̀ gbọ́ mi o, nípìnlẹ̀ wọn gangan, tá a bá tẹnu bọ̀rọ̀ wọn, kò sí kan nínú àwa tá a wà.
Hello, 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 hold on. Nǹkan béèrè ni kò sọ, mi ò fẹ́ wá sí ẹjọ́. Àyè ò sí fún ọ fún wá sí. Thank you.
Kò ń sọ̀rọ̀ wá sí lélẹ̀, kì í sọ̀rọ̀ wá sí ọ̀rọ̀ pé gbogbo tí wọ́n ń sọ nípa Ìsìláàmù àbí nǹkan kò rí bẹ́ẹ̀ náà ni. Ṣẹ́gẹ́ tí ń sìn so ẹ kò lè expect pé kí wọ́n dé kí wọ́n sọ.
Bọ̀dá Ọlá, ah, wọ́n ti lọ ni.
Ẹ wo.
No, èmi mo wèrè ló ń sọ̀rọ̀, wèrè ní ọ̀wọ́ ìyẹn gbogbo.
Ah, bàbá ẹ ah, káyì, mo fẹ́ sáré fún ní ìdánilẹ́kọ̀ọ́ díẹ̀.
Ok, ṣé kí n gbé lápadà ní?
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Ọlá, kí ló ń jẹ́?
Ọlá, ẹ jẹ́ kí n wà. Ọlá, send request padà.
Ọlá one.
Ah, wèrè kan ti wọlé wá fèsì tí.
No, àgbé ọlá yẹn gangan gan la fẹ́ gbọ́.
Wèrè ní àfẹ́sì tí òun máa yé pé sí.
Ọlá, ẹ lè send request padà.
Ọlá Ọlá one. Send request padà.
So ìyá wa, anybody tó bá text yín lẹ́yìn tí ò bá ti wá gbẹnu sí mic níbí báyìí, ẹ kàn rí fáwọn pé ẹ jẹ́ kí ẹ jọ pàdé níbí báyìí kó wá sọ. So kò sí wọn báyẹn.
Because mo asking ṣọ́ọ̀ṣì padà wá ni Uncle Ọlá.
Ah, ah.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré béèrè question ẹyọ kan lọ́wọ́ yín. Can you hear me?
Naam.
No, ṣé ń gbọ́ mi?
Ń gbọ́ yín o.
Ok, ẹ mọ̀ pé nínú wáàsí tó ṣe, ọ sọ pé ègún ni fún ọkùnrin tó bá ṣíwọ́ sókè lùyàwó ẹ̀. Ẹ mọ̀ pé ìyẹn náà wà ń bẹ nínú àwọn wáàsí tí ẹ máa ń ṣe àbí tẹ́yìn náà máa ti ń gbọ́. But now what I'm reading here, wọ́n ní tí àwa obìnrin tá bá ti ṣe ọkọ wa, pé kí wọ́n náà wà one and kí wọ́n dẹ̀ yẹra fún wọn. Ẹ mọ̀ pé ó ti contradict ara wọn. Tó ṣe lè tàn mọ́lẹ̀ tàbí ẹ lè explain more about it.
Kò sí nǹkan tó contradict. Ẹ dúró, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Okay.
Question tẹ béèrè, question tó dáa ni. Kò sí nǹkan tó contradict ara wọn nínú òfin Ọlọ́run. Ẹni tọ́lọ́run bá fẹ́ ṣàánú yóò rí. Ẹni tó bá yẹ pé so ṣe rí wípé ẹ má lu ìyàwó, ẹ má ṣe nǹkan. Àwọn àfáà máa ń sọ sẹ́ǹgbọ́, àwọn àfáà máa ń sọ fún wa wípé torí pé kò oore tó ń bẹ ń bẹ kò dáa. Àní sọ wípé kò á sọ wípé oore tó ń bẹ níbi ká máa lu ìyàwó. Ó gbogbo nǹkan ló fi fà sẹ́yìn ju aburú rẹ̀ lọ. Ọba Adé sọ fún wa ní Kùránì, ó ní àwọn ìlànà ìṣúná, ó ní wallati takhafuna nushuzahunna fa'izuhunna wahjuruhunna fil madaji' wadribuhunna. Ẹ bẹ́ẹ̀ bá ti ń páyà wípé àìfẹ́ gbọ́rọ̀ ó ti wà ní àárín, ó ti wà nínú ìṣesí àwọn ìyàwó yín, fa'izuhunna. Ní tẹ́ kọ̀kọ́ máa ṣe ni kí ni ẹ kọ́ máa ṣe wáàsí fún wọn. Ẹ bá ṣe wáàsí fún wọn gbọ́, wahjuruhunna fil madaji', wahjuruhunna fil madaji', tẹ́yìn ló ń ka bóyá translation àbí nǹkan kan lẹ́ ló ń ka mẹ́rin tó ń sọ fún yín pé kọ́ pa wọ́n tì. Kò sí ẹni tó tú wahjuruhunna fil madaji' sí pé kọ́ pa wọ́n tì. Mo ń gbé yín nìsín, ẹ lè máa tú Quran, ẹ lè máa tú Quran bí ẹ sọ pé ẹ Quran lẹ́yìn fẹ́ máa tú.
Àfa, ẹ̀ka tó lọ, ẹ̀ka tó wà wahjuruhunna fil madaji'. Kí ni tí wọ́n wahjuruhunna fil madaji'? Ẹ̀ka lọ Ẹ jẹ́ ká lọ síbi tán lọ. Wahjuruhunna fil madaji.
Àfa, ẹ gbọ́, wahjuruhunna fil madaji', ẹ ṣe hájúrù wọn, ẹ pa wọ́n tì lórí ibùsùn. Ànábì sallallahu alaihi wasallam.
Kí wá la sọ? Kí wá ní nǹkan tá a tú tó yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ?
Ṣé Kùránì yù lẹ́yìn ni? Ṣé ẹ̀yin ka hadith Ànábì sallallahu alaihi wasallam?
Nǹkan tí mo sọ kọ́ yẹn, nǹkan tí mo sọ kọ́ yẹn, farabalẹ̀. Kí la tú tó yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ tún sọ? Ṣebí wahjuruhunna fil madaji', ẹ yẹra fún wọn ní ibùsùn náà látú. So ẹ pa wọ́n tì ní ibùsùn. So kí wá ní nǹkan tó ẹ ká ọ̀rọ̀ lọ.
Sànàbí ò padà ṣe bàyánu? Ẹgbọ́ àfa, sànàbí ò padà ṣe bàyánu uhjuruhunna fil madaji' yẹn?
Ẹ ṣáà ka ọ̀rọ̀ lọ, ẹ ka ọ̀rọ̀ lọ, ẹ ṣáà ka ọ̀rọ̀ lọ sẹ́, ẹ ka ọ̀rọ̀ lọ, ẹ ka àyà tán.
So lẹ́yìn ìgbà náà, wadribuhunna, ẹ wá náà wọn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ sọ ti.
Ẹ Ẹ ṣe sùúrù àfa, ẹ já múlẹ̀ ọ̀kọ̀ọ̀kan, ẹ já múlẹ̀ ọ̀kọ̀ọ̀kan, ẹ já múlẹ̀ ọ̀kọ̀ọ̀kan.
Sallallahu alaihi wasallam ṣàlàyé fún wa.
Ẹ ṣe sùúrù àfa, àfa, ẹ ṣe sùúrù, ẹ já múlẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Èmi ní point àfa, ẹ má sọ̀rọ̀ lọ náà, ẹ ṣe sùúrù náà, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ lọ. A ti gbọ́ náà, ṣe bá ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ẹ ti kà á, ti gbọ́. A fẹ́ gbọ́ la ní kẹ́ ẹ sọ̀rọ̀ ni, a fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ náà la ṣe ń gbọ́ yín, ẹ dẹ̀ ti kà á tán. So bẹ́ẹ̀ ṣe ń tu nǹkan tí mi kàn fẹ́ béèrè question. So ìyá wa máa béèrè question, àwa náà máa ní nǹkan tá máa fi béèrè question láti fi support ara wa, ẹ understand? So láti lè jẹ́ kọ́rọ̀ lè yé, I mean, in short. So ó ní pé bẹ́ẹ̀ ṣe ń tu yẹn sọ pé Allah sọ pé fa'iduhunna, ẹ ṣe wá sí fún wa, wadribuhunna, lẹ́yìn náà, lẹ́yìn náà, ibo ni lẹ́yìn náà wà nínú ọ̀rọ̀ yẹn? Nǹkan tí mi kàn fẹ́ béèrè ni, ibo ni lẹ́yìn náà wà nínú verses yẹn tẹ́ ń sọ pé lẹ́yìn náà, lẹ́yìn náà, lẹ́yìn náà? Pé àlàyé nǹkan tẹ́ ń sọ yẹn wípé ẹ kọ́kọ́ náà wọ́n ẹ ṣe
Èsì ọ̀rọ̀ yín bẹ́nu Al-Qur'an. Èsì ọ̀rọ̀
lẹ́yìn náà nínú àyà yẹn ni ẹmu wa, ẹmu wa, ẹmu wa lẹ́yìn náà.
Nígbà tí ẹ ṣe sùúrù kẹgbẹ́, nígbà tó bá dẹ́dà sọ pé fáyìn rùhún náà, ẹ ṣe wáàsí fún wọn, wá ní wàjú rùhún náà fi mọ̀dọ́jì wọ́n lè rùhún. So ẹ̀yin tún wá wù yẹn sí kíni? Kí lẹ̀ ń tún wá wù yẹn sí?
Kí ni ìtumọ̀ wáwù? Kí ni ìtumọ̀ wáwù? Kí ni ìtumọ̀ wáwù lọ́dọ̀ tó?
Kí ló dé tó fi, ẹ gbọ́ mi, kí ló tó fi jẹ́ wípé ó tẹ̀lé fáyìn rùhún náà? Tẹ̀mí lẹ́yìn ìgbà tẹ́ bá ti ṣe wáàsí.
Kí ni ìtumọ̀ wáwù ni mo bí yín o? Kí ni ìtumọ̀ wáwù ni mo bí yín? Ṣebí wáwù lẹ́fẹ̀ẹ́ sọ? Kí ni ìtumọ̀ wáwù?
Ẹ tún ẹnu ẹ̀yin àṣẹ kí lẹ́yìn tún wá wù sí tẹ́ fi sọ wípé níbo lọ́lọ́run ti sọ wípé lẹ́yìn náà, lẹ́yìn náà, kí lẹ́yìn tún sí?
Torí pé wáwù kì í ṣe lẹ́yìn náà, fún mọ̀ ní lẹ́yìn náà lédè Lárúbáwá, fún mọ̀.
Kí lẹ́yìn tún wá wù yẹn sí àbá?
Fún mọ̀ lẹ́yìn pé wáwù Mutlaqul jama' ni, mutlaqul jama' òun náà máa ń lo wáwù fún mutlaqul jama'.
Ẹ sọ̀rọ̀. Àfa onítẹ̀sí wo ló tún bẹ́ẹ̀? Ẹ sọ àfa
Ṣé kì í ṣe mọ́ ẹ̀rọ ṣe sùúrù, ṣé mutlaqul jama'
Ẹ mọ̀ kan, ẹ má bínú, ẹ Mr Malik àti Mr Ọlá Afáọlá, ẹ bóyá wà ò ní ẹlẹ́yìn náà, ìyẹn kọ́ ni kò sí nǹkan tó ṣe kàn wá pẹ̀lú lẹ́yìn náà. Àkọ́kọ́, ó ti sọ pé ẹ ṣe wáàsí fún. Ẹ̀kejì, ó ti sọ pé ẹ yẹra fún lórí ibùsùn. Ẹ̀kẹta, ó ní kẹ́ ẹ lù wọ́n. Nǹkan tá a tú náà nìyẹn. Tí Allah ò kì í ṣe Ọlọ́run. Tá Allah bá jẹ́ Ọlọ́run, Allah ò ní máa instruct ọkọ wípé kó lu ìyàwó ẹ̀. Reason tí ìyá wa kò fò ṣe ń béèrè yẹn pé báwo l'Allah ṣe máa ní kí ọkọ kó lu ìyàwó ẹ̀. So ìyẹn gan ni a wà after, kò sí ṣe I understand? So ìyá wa kò fò, ẹ̀yin náà dẹ̀ ti gbọ́ lẹ́nu àáfà báyẹn pé Allah sọ pé kí ọkọ yín kó lù yín lójú fọ́. So ìyẹn ni kẹ́ ẹ sọ̀rọ̀ sí.
Sọ wípé kọ́kọ́ yín lù lójú fọ́.
So ìyá wa kò fó.
So ìyá Ìgbà tó ti kà á báyẹn, so ẹ lè béèrè question lọ́wọ́ wọn pé ṣé Ọlọ́run Olódùmarè ló máa ní ká máa na ìyàwó wa? So ẹ bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin, so pé since táwọn náà fúnra wọn ti fẹnu wọn kà wípé Allah ní kí wọ́n nà yín lẹ́sùn mọ̀ ní wáwò ní gbogbo yẹn, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan lóòótọ́. So now wọ́n ti confirm ẹ̀ pé Allah ní ká nà yín o. So báwo ni kí ni báwo ni kí ni value yín nínú Islam tó fi jẹ́ sí pé ẹlẹ́tọ̀ọ́ nínà? So kí náà fi yín wé, kí náà fi ẹ lè béèrè àwọn questions yẹn lọ́wọ́ wọn. So
Àwọn náà gbọ́ àwọn questions. I want answers. Ìtọ́jú ẹ̀ lọ ṣe gbé yín wá sókè níbí báyìí. Mr. Ọláwan. Like ẹ̀yin náà ti ka, ẹ̀yin náà ti túmọ̀ ẹ̀ sí Yorùbá.
Wọ́n lé ní ṣé
Ẹni pé kọ́ yẹra fún wọn, kọ́ dẹ̀ nà wọ́n. Is that not what you said? You said it just now.
Bẹ́ẹ̀ ni kò fó.
Ṣé ó sì ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi.
Okay.
Ọba dẹ́dà ní kí àwọn ọkọ wádìrì òun náà, ẹ na àwọn ìyàwó yín. Ń gbọ́, ọba dẹ́dà sọ bí àbí ẹ̀yin ní ọba dẹ́dà ní kẹ́ nà wọ́n lójú fọ́, ẹ nà wọ́n lójú fọ́, kò sẹ́ni tó bá yín fẹ́, kò sẹ́ni tó máa bá yín pèrè ẹ̀, ẹ̀yin ẹ nà wọ́n lójú fọ́. So ìyẹn ajá tilẹ̀kùn ẹ̀. Ọba dẹ́dà ní ìdìrì òun náà, ṣẹ́ ń gbọ́? Òun ló padà sọ́dọ̀ aláya aláwọ̀ ìpàdàpọ̀ wà wà làbí ìfọ̀bí. Ó mẹni tó dá, ó sì mọ tó dá sí yín lára, àbí? Tó bá dẹ́dà bá ní pé kọ́kọ́ lù yìí, àbí ẹ̀yin wá ń sọ wípé àpọ́nlé wo ni Islam fi sí yín lára, wọ́n fi ní kẹ́ wọ́n fi ní kọ́ lù yín, àbí? Ṣèbí tẹ́ ń sọ nìyẹn?
Eh,
Pé àpọ́nlé wo ni Islam bí sí yín lára tí wọ́n fi tọ́ sí àtẹ fi tọ́ sí lùlù?
Yes now.
Àbí?
Beating is beating now.
Èsì mi.
It's them. Is it not part of beating? It is also it's beating now.
Ẹ máa gbọ́, gbogbo nǹkan ló lésì, gbogbo nǹkan ló lésì lọ́dọ̀ àwọn àfáà.
Oya, oya, ẹ fún mi lésì.
Mọ́sálà tẹ irú ẹ máa gbọ́ sẹ́, ẹ máa gbọ́ ìyá wa, irú àwọn masáìlú báyìí, òwúlò tọ́ọ̀tì là ń pè ní usulul fiqh, òwúlò tọ́ọ̀tì. So gbogbo ẹ̀dẹ̀ la lésì fún.
So ẹ wà ẹ pè Ọlọ́run lẹ́jọ́ ní court wípé kí ló dé tó fi sọ wípé à ẹ tọrọ yín fi tọ́ sí tí ò fi pọ́n yín lé, torí pé àfa kọ́ ló sọ Kùránì kalẹ̀. So ti yé nìsín.
Yeah.
Ẹ pè Ọlọ́run.
So
Sister Kofo, sister mi Kofo Rọlá.
Ṣé ṣé kóòtù ló fẹ́ máa ṣẹjọ́ aláǹsìn?
máa Dr.
Ẹ jọ, mo fẹ́ mo fẹ́ kọ́ mi mo fẹ́
Mo ń gbọ́ yín mà.
Ṣé kóòtù ní ká gbẹ́jọ́ Quran lọ báyìí?
kọ́ mi.
Ká láti lọ láti lọ.
Ẹ Alfa Malik, mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ go ahead, ìyá wa. Ẹ go ahead.
Ok, nǹkan tí àáfà yẹn sọ, ara nǹkan tá à ń sọ nìyẹn nípa ẹni tó bá ti gba ẹ̀sìn yẹn sí ọpọlọ tí ọpọlọ ò bá ti là. Ṣe rí èsì tó fi fún wa ń sìn nínú Àlùkùránì Kẹrim dẹ̀rẹ̀, Allah subhanahu wa ta'ala ó sọ wípé ó ló ní làákàyè lòun bá wí. Ẹ̀ Alfa Malik, tàbí ṣé mo gbà tàbí mi ò gbà? Ó tún wá tẹ̀síwájú, ó ní sẹ́yìn ò ní làákàyè bí ni. Ó ní ó tún ó ń sọ, Allah ló ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run tiwa kọ́ ló ń sọ bẹ́ẹ̀, Elédùmarè kọ́ ló ń sọ yẹn. Kí ni wọ́n fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn ni wípé Allah fúnra rẹ̀ mọ̀ wípé òun dá àwọn èèyàn kan tí ọpọlọ wọn ò pé, torí Allah ò sọ wípé obìnrin ni mò ń bá wí o, question mark, obìnrin leléyìí o, ọkùnrin ni o. Náà ìgbà tí Allah kó gbogbo ọkùnrin àtobìnrin pọ̀ wípé onílàákàyè lòun bá wí, ó tún ní ṣé ẹ̀ ṣe làákàyè bí ni? That means to say ẹni tí ò ní làákàyè wà nínú ọkùnrin. Sister Kòfó, tí ẹni tí ò ní làákàyè lọkùnrin tó bá fẹ́ yín, ṣé gbogbo ẹni tẹ́jọ wà nínú class, bóyá primary school, secondary school ni or uni ni, ìgbà tí gbogbo ẹni tẹ́ wà nínú class, ṣé gbogbo ọkùnrin tó wà ń bẹ̀ ló smart?
No.
Okay, now tẹ́ bá wá lọ fẹ́ni tó jẹ́ pé òun ló ń rúpò, ọpọlọ ẹ̀ sún sẹ́yìn, ẹ̀yin gan lẹ̀ ń help ẹ̀, kóun wá máa lo irú àyà yìí fún yín, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀yin gan lẹ ẹ mọ 100% more than him.
About him, yes.
But ẹ kàn wò ó torí ìfẹ́ lẹ ṣe fẹ́fẹ́, kóun wá lọ máa lo, kó fẹ́ máa lo àyà yìí fún yín, ẹni tó jẹ́ pé kò ṣe pé àmọ́ náà tó bá bímọ gan, wàá mọ̀ pé eléyìí smart, eléyìí ò smart. Títorí ẹ̀ tí wọ́n bá wá fẹ́ lo irú àyà tí Allah sọ fún wọn yìí, you can imagine that ẹni tó yẹ kí wọ́n gan kó máa tọ́ sọ́nà, kóun wá máa lo àyà yìí wípé ẹ mo máa lò ẹ́ ní Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó lọ question Ọlọ́run. Just imagine, Ọlọ́run Saudi ò bá wa sọ̀rọ̀. Ìyà kan fi jẹ́ obìnrin tó ń sọ nínú Àlùkùránì ti pọ̀. Ẹ máa jẹ̀yà láyé, ẹ tún máa dé àlùjọ náà. Wọ́n tún ní ẹ̀yin obìnrin, ẹ lọ máa ṣe sàárà, ẹ máa wájú rere ọkọ yín, ẹ máa ṣe kinní kan kẹ má lọ wọná. Ànábì nígbà tóun dé, tóun tán fi ọ̀rọ̀ inú náà wọn òun, àwọn obìnrin ló pọ̀ ńbẹ̀. Obìnrin lẹ ti ń bá sùn láti ọmọ ọdún 6 tí ò mọ nǹkan tó ń jẹ́ love, tí ò mọ nǹkan kan, ọmọ tó yẹn fi bèbí ṣeré tẹ́ ń bá sùn láti ìgbà yẹn. Obìnrin náà ló máa lóyún, obìnrin ló máa bímọ, obìnrin ló tún kó lẹ́rú tó ń lọ kákàkiri. Ọlọ́run ẹ̀ aláwọn ò lè fọwọ́ tọ́, kò lè fọwọ́ tọ́ wọn láyà wípé òkè ẹ gba ẹ̀sìn yìí. Tó bá máa sọ́n sọ máa ní ẹ ẹ ẹ Muhammad ọlọ́jà, wọ́n wá kógun wá bá ní ibi tó ti lọ kó, ṣé ibi tó ti kógun wá bá wọn ló ti seize àwọn obìnrin tó wá jagun, tàbí àwọn lọ lọ sílùú bòmíì tó lọ jà ń bẹ̀, tó ní tí wọn bá lè máa tó bá lè gba Islam, wọ́n máa san tax. Gbogbo àwọn obìnrin tó kó lẹ́rú, báwo ló ṣe ń ṣe wọ́n? Ọjọ́ tí gbogbo àwọn obìnrin wọn bá ń ṣe period, Sister Kofo, just put yourself, just imagine kankan di ẹ di ojú yín, kẹ wá máa imagine pé ẹ̀yin ni nǹkan yìí ló ṣẹlẹ̀ sí, ẹ̀yin àti mọ́mísí yín, ẹ wà nínú ilé, wọ́n dẹ̀ kó ogun dé bí àwọn Boko bọ́n ṣe máa ń ṣe kákàkiri Nàìjíríà yẹn.
Ma.
Wọ́n wá kó yín lọ sírú ibẹ̀ yẹn, wọ́n wá lọ dè yín mọ́bì kan, wọ́n wá sọ yín dẹrú, ẹ̀yin lẹ wá ń gbálẹ̀, ẹ̀yin lẹ wá ń clean, ẹ̀yin lẹ ń fọ màálù, lẹ ń fọ gbogbo ẹ̀. Ìyàwó tán wá wà nínú ilé, wọ́n ti bá wọn sùn tán, wọ́n wá ń ṣe period, ọ̀n rí ọ̀n tún rí èèyàn kan ṣe nǹkan kan fún, wọ́n tún wá kí ẹ̀yin mọ́lẹ̀ just like that. Just imagine. Ẹ̀dẹ̀ lọ́lọ́run ló rán yín fún gbogbo kínní. Ah, lọ́lọ́run kọ́ ló rán yín bọ̀ gbogbo orúkọ yìí òkò Ọlọ́run yín, sorry, Allah yín kọ́ ló rán, òun kò rán yín wá sílẹ̀ ilẹ̀ Yorùbá, kò rán yín wá sílẹ̀ kó tó jíire. Wọ́n wá jà wá lólè ni, wọ́n wá fi kó wa lẹ́rú ni, wọ́n fẹ́ fi wá gbalẹ̀ wa ni, wọ́n fi dà lámọ̀ ríru ni. Tó bá wá béèrè lọ́wọ́ àwọn people yìí wípé ẹ sọ nǹkan márùn-ún tí Islam tó wá ṣe fún wa, ó jẹ́ kí ẹ máa bo ojú ni. Sister Kòfowórọlá, ní bẹ́ẹ̀ ṣe wà yín sì kọ́ béèrè wípé nǹkan márùn-ún wo ni bàbá yín ló ṣe fún yín nínú ìgbésí ayé yín, kẹ wá máa kà á pé lọ́jọ́ kan ó ra sweet fún mi, òun ló kọ́ mi bí wọ́n ṣe ń lá sweet. Ọjọ́ kan ó mú mi lọ, ó ní kò sọ bàbá mi ló rán mi lọ sí school, bàbá mi ṣe báyìí nínú ìgbésí ayé mi. Ó ní Irú àwọn nǹkan wo, irú àwọn example ta fẹ́ máa gbọ́, kò ń ṣe pé àwọn ló kọ́ mi bọ́n ṣe ń wẹ̀ fòkù, àwọn ló kọ́ mi bí mo ṣe ń hùwà.
A lot of things. Uncountable.
Ọdẹ kan wá sí bíbá níjẹ tàbí jẹrin kan ni, ó ní gbogbo nǹkan tóun ṣe, bóun ṣe ń hùwà, Allah ló kọ́, Muhammad ló kọ́ òun. That means òbí tó bí ẹ ọ̀hún níwà rárá. Ẹranko wà tó jẹ́ wípé ẹranko ó ń help ẹranko ẹgbẹ́ ẹ̀. Ṣé Allah ló bọ́lẹ̀ láti kó ẹranko yẹn? Just common sense, common sense ní gbogbo àwọn kinní yìí. Bèbí ti ṣẹ́jú àwọn people yìí kan wá, wọ́n wá dà lámòrí wa rú ni. Wọ́n ní kí làálàá ṣe àwọn nǹkan tèmi lè kà wípé tí wọ́n bá sọ pé nǹkan téèyàn ṣe nígbà tó máa mú ẹ̀sìn wá sí ìlú yín, ó lè pọ̀ rẹpẹtẹ, ẹ lè sùn, ẹ lè wọ́n gbà yẹn, ẹ máa ń sá kákàkiri orí igi ni. Ìgbà tó ń gbé ẹ̀sìn yìí wá, ẹ bẹ̀rẹ̀ sí nínú fọkànbalẹ̀, kò sí olè mọ́. Number two, ìgbà kó tó di pé aláàdé, ẹ ní oúnjẹ, ẹ lè dá, ẹ lè sọ nǹkan kan pẹ̀lú oúnjẹ, gbogbo everything, ẹ tẹ mọ́ bó ṣe ń jẹun.
Imú lẹ máa ń fi oúnjẹ sí. Nígbà tó wá gbé ẹ̀sìn yìí dé, lọ́ ẹ̀ṣẹ̀ kọ́ yín wípé ẹnu rèé, imú rèé. Ẹ̀yin people yìí, ẹ bá máa fi oúnjẹ sí imú àti ojú yín. Ẹnu báyìí lẹ̀sìn yìí sọ wípé kẹ wá máa fi kẹ máa fi oúnjẹ sí. Number three, bóyá nígbà tí ọtọ̀ tí ìgbẹ́sìn dé, gbogbo àwọn obìnrin pátápátá oníṣìnà ni wọ́n, oníṣìnà ni gbogbo àwọn obìnrin, ẹ̀sìn yìí ló wà gbà lọ́wọ́ wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó yẹ kó máa kà nìyẹn. And opposite ní gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí. Kó tó di wípé wọ́n gbé ẹ̀sìn wá, ọmọdé tí yóò bá tán abárọ̀bá. Nígbà táwa yìí kéré, a máa sùn síwájú ìta, kò sólè, kò sí nǹkan kan. Kódà gan, gbogbo àwọn nǹkan táwọn bàbá ní bóyá wọ́n máa fi gbálẹ̀ wípé tó lè bá wọlé, ó máa bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀. Tán bá wá kí èèyàn ní àdúgbò, wọ́n máa ní ká wọnú mọ́tò, ká mú wọn lọ sílé ibi tán ti àwọn tán àti jí ọmọ tó mọ̀ báyìí.
Tọ́mọ̀ rí.
You can imagine, ìgbà tó gbé ẹ̀sìn dé, kò sí nǹkan kan.
Everything was peaceful.
Ẹ̀sìn tó gbé wá kò kọ́ wa bọ́n ṣe ń ṣe ìgò, kò kọ́ wa bọ́n ṣe ń ṣe cream, body cream. Nínú Bible àti Quran, ó lè rí ibi tó ti lè ṣe jeans nínú ẹ̀. Kí wá ní problem? Nígbà tí àwọn òyìnbó tó ń gbé ẹ̀sìn yìí sílẹ̀, tó ń dá ronú wọn, òun lọ ó ti lọ ju gbogbo kinní lọ, ó fi ń dà lámọ̀ ríro ni. Ẹ wo iye ọmọ tó máa ṣe wòlímọ̀ fún nínú ọdún kan nínú gbogbo Nàìjíríà yẹn, ọ ilẹ̀ kò tó jíire. Ìgbà tó bá ṣe wòlímọ̀ yẹn tán, kí ni ó gain? Kí ló gain gangan gangan nínú ẹ̀? Saudi Arabia, not the prayer ló help Saudi Arabia. Saudi Arabia ń lo ọpọlọ wọn pẹ̀lú owó tí à ń kó lọ síbẹ̀ ní àwa òde, àwa mukú mẹ́kọ̀ọ́ tá à ń kówó lọ síbẹ̀. Saudi ń lo owó wa láti lè fi tún ìlú wọn ṣe ní. Kí Saudi stop àti máa ká stop láti máa lọ síbẹ̀ for good 50 years, ẹ máa rí ibi tí Saudi máa wà. Káwọn wá fowó yẹn kẹfì máa tún lè ṣe, just common sense. Wọ́n ti máa sọ pé àlá, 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 kó tó di wípé àlá dé, kó tó di pé ọmọ àlá dé, òun láti lọ́ ti ń jẹ́ orúkọ tán fún wa yìí, orúkọ tí ò ní meaning. Wọ́n fún wa lórúkọ, wọ́n fún wa lórúkọ, orúkọ àwọn ẹlẹ́bọ. Wọ́n ti ń ṣe ẹbọ kán tó bí ànábì. Orúkọ ẹbọ lànábì fúnra rẹ̀ ń jẹ́. Àwa máa yangàn lórí yẹn, à ń bá wọn jẹ́ fake name ẹlẹ́bọ. Ẹ̀dẹ̀ ní káwa má ṣẹbọ tiwa. Sísà mi, ẹ ronú dáadáa o. Gbogbo àwọn tó bá inbox yín, ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ, ẹni kan wá pàdé yín níbi tẹ́ ti jọ pàdé báyìí ni. Ẹni tó bá fẹ́ bá yín sọ̀rọ̀, torí tẹ́ bá lọ wo inbox yín sìn, wọ́n ti máa sọ oríṣiríṣi síbẹ̀. Ọ̀rọ̀ rí ẹ̀rí rèé ní gbogbo nǹkan tí à ń sọ yìí. Káwọn bọ́ síta, èyí tó bá jẹ́ kí níbẹ̀ bọ́, torí wípé làákà, èmi ò dẹ̀ lè blame wọn, because èmi náà tẹ rí i, bóyá tó bá jẹ́ bí 6 years ago, 7 years ago, tẹ bá bá mi sọ gbogbo orú nǹkan báyìí, mo lè tí n bá lè pè lọ́wọ́, mo lè ṣẹ́. Tí n bá ní igi lórí gan, mo lè fọ́ mọ́nítọ̀ òun lórí, torí gbogbo ìgbà yẹn náà, èmi náà wà nínú oko ẹrú. Mo wà nínú oko ẹrú, mi ń ṣàìmọ̀ fọlọ́kọ. Mo mọ̀ pé gbogbo àwa tá wà lórí platform yìí, kò ṣe bí kí 20% mo máa mọ ohùn mi lásán, kí n má type orúkọ mi síbẹ̀. Mi ì dẹ̀ hide orúkọ mi sí anybody, because mi ì tó tó anybody wá sílé ayé. Mo wálé ayé mi fún ara mi ni. 20% nínú àwọn tó wà lórí platform, wọ́n máa mọ̀ mí wípé alágbájá báyìí òun ló ń sọ̀rọ̀, torí mo lọ deep deep nínú ẹ̀ ni.
Dọ́kítọ̀, ẹ wálé, ìjọ ìjọ, please.
Okay.
Ẹ ṣeun, ẹ ṣeun, ìyá wa. Ṣe rí ìyá wa kò fowó rọlá, inú mi dùn gẹ́gẹ́ bí àfa àgbọn ti ṣe dáhùn ìbéèrè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká lọ pe àlálẹ́jọ́. So Aha, so inú mi wá dùn.
Ọ̀sìn ọtí dáhùn.
Ah, answer tí mo like ní answer yẹn. So màá gbé lọ sínú Quran 33:36, ìdí tí àfa fi sọ̀rọ̀ yẹn. So kẹ́yìn gẹ́gẹ́ kà á. So ṣe rí àyà tí mo gbé wá, Quran Suratu Ahzab 33:36 àti kàlẹ́.
Screenshot ẹ̀.
So ẹ kà káwọn èèyàn gbọ́. Ẹ máa kà déédéé kí n máa ẹ mo dé máa bá yín tu kẹ́ ẹ máa kà díẹ̀ díẹ̀.
It is not for a believing man or woman
Kò tọ́ fún onígbàgbọ́ lóbìnrin àbí lọ́kùnrin
when Allah and His Messenger decree a matter to have any other choice in that.
tí Allah àti Muhammadu tí Allah àti Muhammadu bá ti pàṣẹ, ẹ̀ka sí wàhálà.
Indeed, whoever disbelieves Allah and His Messenger has clearly gone far astray.
Ẹ ti rí ìdí tí tá a fi sọ bẹ́ẹ̀ fún yín lẹ́ẹ̀kan. So tá Allah bá ti sọ̀rọ̀ nù Kùránì, ẹ má lọ lọ́rùn, á lù yín ni. Wọ́n ní ká lù yín ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ó ti yé yín báyẹn. So now ẹ lè máa rò pé sànàbí náà lù ìyàwó ẹ̀, ṣó lù ú?
Bẹ́ẹ̀ni.
Àdìtì yẹn gùn ni ní ìbá gbé wá bọ̀, máa fún yín kẹ́ lọ kà tó bá ti délé. Ànàbí fún aláàrẹ̀ ó na ìyàwó ẹ̀ tó fẹ́ lọ́mọdún 6, Aisha. Wọ́n bẹ̀rẹ̀ wọlé lẹ́ẹ̀kan pé ẹ lè fọmọ yín lẹ̀ kí wọ́n fẹ́ lọ́mọdún 6 kan máa bá ẹ sọ pé, ah, kí ló dé ó ṣe máa wá rí bẹ́ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀ká sì lọ sí ibẹ̀ yẹn. Ẹ̀kọ́ àdìtì yìí kalẹ̀, ó gùn bí Aisha ṣe na, àbí bí Muhammadu ṣe na Aisha, òjíṣẹ́ Allah bó ṣe na Aisha. Ẹ̀kọ́ Suna Anasa.
Mi mo ń ṣe voice note dáadáa. Súnà kí ni?
Anasa.
Okay.
3964, 3964. Ẹ máa rí bí Aisha ṣe na, ó ṣe na Allah níbi. Mo lè dọ́gbọ́n gbé verse ibi nínà yẹn gan, mo lè dọ́gbọ́n gbé verse ibi nínà yẹn gan wá. So Sura Anasa 3964, tẹ́tí kọ́.
Bẹ́ẹ̀ni, mo ti kọ́ kalẹ̀.
So tẹ́ bá lọ ka àdìtì yẹn dáadáa, so á ṣàlàyé bí òjíṣẹ́ Allah Muhammadu bó ṣe ná Aisha. So inú mi dẹ̀ dùn pé ẹ̀yin náà ti mọ̀ lálẹ́ pé Allah àti fi bó ṣe rí àti fi hàn yín, kò kí ń ṣe Olódùmarè òní Allah. Ẹ̀rí pé àdìtì yẹn gùn.
Bẹ́ẹ̀ni.
Ogun. So ẹ rí i pé Aisha said, ó narrate àdìtì yẹn, ìkan tó fa bóun ṣe jẹ ìyà lọ́wọ́ Muhammadu. So ẹ jẹ́ ká wo.
Muhammad.
So ẹ gbé láti ibí báyìí, ẹ jẹ́ highlight ẹ̀.
Okay.
Ẹ lè gbé láti ibi tí mo wà highlight yẹn.
Okay.
He said, "You were the black sheep I saw in front of me." I said, "Yes." She said, "He gave me a shove in the chest that hurt me and said, 'You thought that Allah and His Messenger would be unfair to you.' She said, "Whatever people conceal, Allah knows it."
So Ẹ jẹ́ á má lọ jìnnà.
He said, "Yes." He said,
So ẹ̀yin ẹni lọ kà tán tẹ́ bá ti fẹ́ kà. So ẹ rí i pé ó sọ pé ó ṣe kíni, ó ṣọ́ọ̀bù ní kíni ní àyà.
Ó in the like ó shove òun ní the that tó dẹ̀ dùn òun gan, like kéèyàn wà in pain.
Ah, so ó describe bó ṣe wà, bó ṣe dùn tó. So bí gẹ́gẹ́ bí n pé ṣe gbogbo nǹkan tá a ti kà ní Kùránì látàárọ̀ yẹ, so mi ká kàn fẹ́ lọ fà ni, you understand? Gbogbo àwọn nǹkan tí Muhammadu náà practice náà nìyẹn. So na Aisha náà
Bóyá kéèyàn fúnyàn ní ìgbáyà àbí ìfàyà àbí nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọmọ tó dẹ́ tó fún nígbà yà yẹ, ọmọ ọdún 6 ni tó ti yé yín.
As at 6.
Àbí ẹ mọ̀ pé nínú Quran, ẹ mọ̀ pé a lè fi ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3 ká dẹ̀ máa bá sùn?
Ẹ́.
Ẹ mọ̀ pé wà ní Quran bẹ́ẹ̀ ni.
Ah ah. Ọ lè fẹ́ ọmọ ọdún 1, ọmọ kókó tí kò mọ̀ kankan.
Ẹ jẹ́ ká jọ kà á.
Tí ò mọ̀ ọwọ́ tó yàtọ̀ sọ́mọ́ òsì.
Ẹ jẹ́ ká jọ kà á Suratu Tolak, so tó ṣàlàyé nípa obìnrin tá a lè kọ̀ sílẹ̀, irú àwọn obìnrin tá a lè kọ̀ sílẹ̀. So mo fẹ́ kẹ́ ẹ̀yin náà lè máa ka ọ̀rọ̀ yẹ, Suratu Atolak. So Allah ló ń sọ̀rọ̀ yẹ o. Mo fẹ́ kẹ́ screenshot ẹ̀ bí ọ̀kan tó gbé lọ síbi English. Alright, so ẹ̀ka àyà yìí, so kẹ́ ẹ ṣàlàyé tẹ́ bá ti kà tán.
As for your woman past the age of menstruation, in case you don't know.
Ẹ ṣe sùúrù báyìí. Obìnrin wo ló ti parí Obìnrin wo ló ti parí menstruation?
Àwọn tó bá wọ menopause, tó bá kí nǹkan oṣù, like àwọn tó bá ti kọjá age of menstruation.
Alright, ẹ continue.
In case you do not know, their waiting period is 3 months, and those who have not menstruated at all.
Àwọn wo ni ò tí ì menstruate rárá? Ọmọ ọdún mélòó la lè pè wọ́n?
Àwọn ọmọdé láti one sí kindergarten, like ọmọ kan tó ń jẹ́ period come as age of maybe 13 upward or so.
Alright.
Or so.
Ẹni tí bẹ́ẹ̀ kò wọlé, ẹ ti bẹ́ẹ̀ kò wọlé, kò network yẹn ò dáa ni. So ó sọ̀rọ̀ nípa obìnrin tó ti wọ menopause, àbí? Ó dẹ̀ tó sọ̀rọ̀ nípa àwọn tí ò ti ṣe period, right?
Yes.
So ká dúró fáwọn náà fún oṣù 3, right?
Eh.
So ẹ tẹ̀síwájú.
As for those who are pregnant, their waiting period ends with delivery. And whoever is mindful of Allah, He will make their matter easy for them.
Ṣe so Suratu Atolak òní tá a bá ṣe máa ń kọ obìnrin sílẹ̀ nínú Islam, obìnrin tá a bá ti fẹ́, bá a ṣe máa kọ sílẹ̀. So wá ń ṣàlàyé àwọn obìnrin tó jẹ́ pé sáyẹ́nsì Allah ń ṣe, dókítà ní Allah nínú verse yìí. So tó di pé nígbà yẹn àwọn Muhammadu wọn mọ obìnrin tó bá lóyún, wọn lè identify. So àsìkò tí ó bá ti ṣe period, bóyá ó lóyún àbí kò lóyún, pé ṣé ó yẹ yín, bóyá oyún wà lára rẹ̀, ló sọ pé kó dúró oṣù 3. Tó wá ń ṣàlàyé Fún obìnrin tó bá ti wọ menopause, bóyá oyún wà lára tiẹ̀ náà bákan bákan, ká dúró oṣù 3, àtàwọn tí ò tí ì máa ṣe nǹkan oṣù.
Oṣù 3.
Ó yé yín? So tẹ bá lọ gbé àyè fún àwọn àfà, àwọn lè máa twist yín. Ó yé yín? Ọ̀kan má lè máa rí yín twist. So ẹ jẹ́ ká wo ṣé báwo Muhammadu tí àmì Aisha tí Muhammadu gan fẹ́, ọmọ ọdún mélòó ló fẹ́? Ó yé yín? So ẹ jẹ́ ká lọ sínú Bukhari. Wọ́n ní ká pé mùsùlùmí máa jóná, a máa débi bẹ̀yẹ náà. Tó jẹ́ bá tún ṣe Islam yẹn ẹ̀ tún jóná. So kí wá láǹfààní? So ẹ jẹ́ ká ka Bukhari 5134. Ẹ lè kọ̀ yẹn náà kalẹ̀, sọ yìí, Bukhari 5134. So
It's Aisha, narrated Aisha that the Prophet married her when she was 6 years old, and he consummated his marriage when she was 9 years old. Isham said, "I have been informed that Aisha remained with the Prophet for 9 years till his death."
So ṣé ẹ lè ṣàlàyé àyà yẹn bó ṣe yé yín?
Ó fẹ́ lọ́mọ ọdún 6, ó dẹ̀ bá sùn ní ọmọ ọdún 9.
Ẹ ṣe. Ṣé ẹ̀yin náà lè fi ọmọ yín kalẹ̀ ní ọmọ ọdún 6 kí wọ́n bá sùn lọ́mọ ọdún 9, according to that Quran verse and this hadith? Àbí tó bá lábúrò ọmọ ọdún 6 yẹn, kẹ̀kàn tiẹ̀ fún kẹ fún bàbá 50, bàbá yẹn 53 years old àbí 54 ni Muhammadu wà ń bá yẹn.
Ah ah. 54 sí ọmọ ọdún 9.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ṣé mo lè sọ̀rọ̀ lé gbogbo nǹkan tẹ́ sọ ẹyọ kọ̀ọ̀kan?
Ṣé ẹ fẹ́ ẹ̀kún lórí hadith yìí ni? Ẹ̀yin gbé lálùbáwá rẹ̀ wá kẹ́ẹ̀ka.
Láti rí ibi tẹ́tí, ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹni sùúrù.
Ibi tẹ́ ti bá wálé tí máa continue bàbá.
Láti rí ibi, ẹni sùúrù, ẹ sáà ní sùúrù, ẹ jẹ́ kọ́ ẹ kọ́ fún mi lọ́rọ̀ sọ̀nà. Láti rí ibi tẹ́tí gbé pé ànábì tí mo ti bá yín pé ànábì na Aisha yẹn, ibẹ̀ mo ti fẹ́ gbé.
Alright. Kò sí wàhálà.
Ṣé ẹ permit mi bẹ́ẹ̀?
A máa débi bẹ̀. So before ká tó wá débi, á gbé hadith yẹn wá, ẹ máa kà láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti yé yín báyẹn. So kò sá ẹ̀rí àfẹ́ sọ̀rọ̀ bí báyìí. So now, eléyìí tá a wà yìí, ẹ bá wa kà kẹ́ẹ̀kan tú ká tó wá kò mọ̀.
Bẹ́ẹ̀ ṣe gbé English rẹ̀ wá yẹn, ẹ sọ sáà ní nítorí tí n bá ṣe mistake Arabic, ẹ lè correct mi.
Ẹ má worry.
English yẹn náà lẹ́ gbé jáde.
Ìyá wa ti kà.
No, ẹ má sọ fún mi pé kí n má worry. Ẹ má ẹ gbọ́.
Àní ẹ̀ka Arabic, ìyá wa yìí ti ka English ti yí wọn.
Àní
Ẹ̀yin ẹ bá wa kà ní Arabic. Tẹ́ ẹ bá lè kẹ́ sọ pé ẹ̀
sẹ́yìn gbọ́ kan tí mo sọ? Tí n bá lè kà kọ́, Ẹ ok, ọ̀yà, mo fẹ́ ṣe kinní kan, ẹ sì ní correct mi, nítorí kíni reason ni pé màá kà nǹkan kan jáde níbẹ̀ nsìn. So ìwọ̀n mo fẹ́ mọ nǹkan. Ok, ó ní àdásánà Muhali bunu Usaid, àdásánà Muhali bunu Usaid, àdásánà Waha Ubaida an Izami bunu al-Khuriwat an abihi an Aisha an Nabi sallallahu alaihi wasallam.
Ẹ máa tú ní o, ẹ bá ti ń kẹ́ máa tú fún wọn.
Ó gbogbo ọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n gbà wá, tí wọ́n gbọ́ lẹ́nu ẹ̀, kò rí pé Aisha wa sọ pé ana nabi, pé anabi wa Muhammad sallallahu alaihi wasallam tasawaja ha, ó fẹ́ mi, wà iya bintu sita, ó fẹ́ mi ní ọmọ ọdún 6, wà bani biha wà iya bintu tis'a sinin, ó sì wọlé tọ̀ mí ní ọmọ ọdún 9. Qala Izam wà bintu anaha kanat indahu tis'a sitin, nípa ìgbà tí ó wọlé tọ̀ ọmọ ọdún 9 ló wà. Ok, mo ti tú. Ẹ já padà síbi tá a wà, ẹ já padà síbi tí mo sọ yẹn.
Sísá àwọn ẹ̀yin náà ti gbọ́ yẹn, so mo wáyà gbọ́ ni pé ẹ̀yin sọ pé ẹ̀rí sí, so ibi tábà fẹ́ Defend ni ibi tá ká máa ná obìnrin àfàwọn ní ọ̀rọ̀ lé lórí, so àyè bẹ́ẹ̀ wà láti.
Ọ̀ya. No. Ṣe rí àdìsí tẹ́gbẹ́ wá gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ púpọ̀ dáadáa, nǹkan tó kàn wá ń bẹ̀ ni wípé anabi wa Muhammad sallallahu alaihi wasallam.
Irọ́, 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 ẹ máa kà á ni, ẹ máa kà á.
Ẹni sùúrù.
A kì í sọ̀tàn àfa, ẹ máa kà á.
Mi ò sọ̀tàn, mi ò sọ̀tàn, sẹ́ǹgbọ́, mi ò sọ̀tàn. Tó bá yẹ pé nítòótọ́ òótọ́ lẹ gbé lọ́wọ́, ẹ̀sìn fẹ́ jẹ́ everybody rí. Tí n bá parọ́ ń bí, ẹ máa sọ pé mo parọ́. Ṣe tó stand mi? Ẹni yìí ti kà á.
Àwọn ò ní táìmù fún yẹn. Ṣé rí bá a ṣe ń bá yàrá sọ̀rọ̀?
Ẹ ti ó ti kà á, ẹ mọ̀ gbọ́, ó ti kà á.
Irọ́, irọ́. Ṣé ẹ bá ti mọ̀ pé ẹ̀ ní kà á, ẹ má jẹ́ ká lọ jìnnà. Ṣé ẹ understand?
Ó yá, ok, ẹ mú ṣẹlẹ̀, ẹ mú ṣẹlẹ̀, ẹ mú ṣẹlẹ̀.
Ẹ bá fẹ́ kà ní English náà yìí wà. Tó bá ti mọ̀ pé ẹ̀ ní kà á, ní táìmù láti bá àwa gbọ́ tán níbí báyìí, àwa gbọ́ wá sí. So ẹni
Ó yá, ẹ jẹ́ ó yá, ẹ fún mi ní English kí n kà á, so màá lè kà á, màá wá fún yín.
Ẹ ti mute o. Okay.
So sẹ́ẹ̀tì ń gbọ́ mi báyìí?
Ó yá, ó yá.
A ti ń gbọ́ yín.
Wípé Aisha sọ wípé anabi wa Muhammad kò nà ń rí tọ́kínẹ́sì pé ní ọ̀wà nùmọ̀dọ̀ ṣètò stand bọ̀ yín wá fún yín, ẹ ń ka ilé èmi náà wá fún yín ládìs 6 sí 4 tó sọ bẹ́ẹ̀. So so I not tell
Ta ló kọ́kọ́ ta ló kọ́kọ́ sọ eléyìí?
Aisha. So ibi tẹ́tí mọ̀ pé Aisha ò kakún pé ìyá bí kíyàn kan gbàyàn náà ni Aisha kakún. So I not tell you about the prophets? And I will said yes. She said, when it was my night, when he, meaning the prophet, was with me, he came in, placed his shoe by his feet, and lay down his riding upon garment, and spread the angel of his izar, lower garment, on his bed and shoe, and in thought that I had gone to sleep. He put his shoe on slowly and picked up his rider slowly. Then he opened the door slowly, went out and shut it slowly. I put my garment over my head, covering myself, and put on my reserve lower garment, and I set out after him until he came to Al-Baki, raised his hand three times and stood there for a long time. Then he left and I left. He hurried and I hurried. He ran and I ran. And I got there before him and entered the house. I had only just in and said, "Oh Aisha, why are you out of breath?" She said, "No." He said, "Either you tell me or Allah the what? The all annoying will tell me." I said, "Oh Muhammad of Allah, oh Messenger of Allah, may my father and mother be sacrificed for you." And I told him the story. He said, "You were the black sheep and where you black sheep I saw in front of me." I said, "Yes." She said, "He gave me a shove in the chest that hurt me and said, 'You too that Allah and His Messenger will be unfair to you.' She said, "Whatever people concerning Allah knowing it." He said, "Yes." He said, "Jibril came to me, and when you saw me leave, but he did not enter upon you because you have taken off your garment. So he called me, but he concerned himself from you. And I answered him, but I concerned it from you. I told you that you had gone to sleep, and I did not want to Wake you, and I was afraid that you would feel lonely. He told me to go to a back Al-Baqi and pray for forgiveness for what? Mi ò rí o, for them. Asim reported it from Abdullah bin Amir from Aisha with a word different from his. So mo ti parí ẹ̀. Wọ́n wá fún yín ní
So náà ló nà.
Kò ná sá.
Kí ló wá ṣe fún bàbá?
Ok, n tó ṣe ni wípé ó ní ó gbá òun bí like ìyẹn náà níyàwó lé, so ìyẹn lè báyàwó yẹn sàdá ọkẹ́yìn gbà pé àṣé wàá yàn jẹ ni. Ọ̀rọ̀ tó sì sọ náà nù pé àṣé màá wá ṣe nǹkan tí ò dá lẹ́yìn yẹn ni. N tó ṣẹlẹ̀ ni wípé Jìbìrìlù wá, kò sì fẹ́ wọlé torí pé ó ti wà off, so that's why. But Aisha yìí náà ló wá sọ wípé ànábì ò nà òun rí.
Àáfà, àáfà, ó nà.
Sà.
Nǹkan tó ṣe fún láyà yẹ, báwo ló ṣe ṣe? Ṣó dùn àbí kò dùn?
Ah, ìgbà míì máa ń bẹ tó pé tíyẹn bá gbá yẹn ní kínkín nígbà míì, ó lè dùn yẹn. Kò sí ọ̀nà ìgbà tí nǹkan ò lè dùn yẹn. Even though àyẹn tíyẹn jẹ́ ọkùnrin, wọ́n lè gbá yẹn gbà mí tó sọ pé ah, ibi tó ti gbá mi yẹn ó sì dùn mí, tó yẹ kó kò ní mí ní bẹ́ẹ̀. So mo wá fẹ́ fún yín ní hadith, ẹ bá mi gbé hadith jáde.
But why did he hit her at a very tender age? Ọmọ tí ó mọ̀ kankan.
Yes, excuse me ma, reason tó fi gbà ni wípé Yes, reason tó fi gbà ni wípé ṣé mo pé ẹ̀yin obìnrin ni ẹ máa feel like thinking yẹn over thinking, like pé bóyá ó lọ sọ́dọ̀ ẹlòmíì ni, bí kíyẹn báyàwó yẹn ṣàwàdà wípé à ṣé màá wá yẹn jẹ ni, in a normal sense, ṣètò sàn bí pé kíyẹn kan gbá yẹn pé ṣé màá wá yẹn jẹ ni.
Okay, I'm listening. Ṣé wà bí?
So Aisha yìí náà ló wá sọ pé ànábì ẹni sùúrù sà.
Ṣéwù, hold on, hold on, hold on, Hold on, ah, mo sọ̀rọ̀ ní hold on, hold on, hold on.
Aisha yìí náà.
Ṣé tó bá ti fẹ́ wèrè tí ò níṣẹ́, ẹ máa jọ máa nara yín náà ni. Bọ̀ká ló lọ fi iṣẹ́, àwọn ẹ̀ lọ fi iṣẹ́ yìí, ò lè ná, kò ṣọmọ ọdún.
Mi ò Mi ò bẹ́ẹ̀, mi ò bá yín argue sà. So Aisha yìí náà ló wá sọ pé
Hold on, lọ́jà sọ̀rọ̀ náà. But wọ́n ti fẹ́ ọmọ ọ̀dọ̀ tí ò níṣẹ́, ó lè ná bó ṣe wù ẹ́. Bọ̀ká ló fẹ́ yàn gidi tí pé ilé nìkan ló mọ̀ bóyá àwọn ìlọ fi iṣẹ́ engineer ni àbí doctor ni àbí nurse ni, ó lè ná náà. Bọ́ ọmọ ọ̀dọ̀ oníkéwú oníkúlíkúlí, ọmọ tó ń tí yẹ kiri ògì, tó ń kiri mọ́ínmọ́ín, ọlọ́mọ náà kiri. That's all.
Ok.
So ẹ máa fún ẹ máa fún wa ní àdìtì yẹn tó yẹ yín tó ẹ ṣe sùúrù.
Aisha yìí náà ló wá sọ pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ok, màá fún yín sìn.
So sister kò fowó lọlá so náà nà.
Mo wà bí. Ó nà náà.
All right, àfà.
Wọ́n gbáyàn, wọn ò gbáyàn, gbígbá náà ṣì ni.
Now
All right.
Ok, kò sí problem.
Ẹ fún wa ní àdìtì yẹn àfà.
Mi ò ní.
So ó tún jàǹfààní fáwọn tó bá tún wà gbìyànjú tí gbọ́ àwọn náà tún fi kún tiwa náà. So ká tó lọ síbi àdìtì yẹn, àfà, ẹ bá wa wo grade àdìtì yìí, kí náà kọ sí?
Sọ̀yìn ni, sọ̀yìn ni.
Sọ̀hí àdìtì ní àbí?
Bẹ́ẹ̀ ni.
Authentic àdìtì. Ó yá.
Yeah.
Ẹ fún wa ní tiyín.
Ok, ẹ bá mi lọ Sahih Muslim. Sahih Muslim 200 2328A.
Ẹ nọ́mbà yẹn. Káwọn èèyàn náà jàǹfààní àdìtì tiyín.
Yeah.
Ó yá.
Aisha reported that Allah Messenger never beat anyone with his hand, neither a woman nor a servant, but only in the case when he had been fighting in the cause of Allah, and he never took revenge for anything unless the things made infallible by Allah were made ìrí nǹkan tí ẹ gbé wá dáadáa o. Fallible and then took revenge for Allah. So the excited and the glorious.
Nǹkan tẹ́ sọ ṣe rí, ẹ̀ka tó gbé wáyé gan kò jẹ́ pé kò contradict pé náà Aisha.
Ó contradict. Ṣẹ́gbọ́n nǹkan tó sọ bẹ́ẹ̀? Ó ní ànábì ò na èèyàn, kò na ẹ tẹ́ bá gbé ìkíni rẹ̀ wá, Saudian toughness is servant, ẹrú, kò na ìyàwó ilé rẹ̀, ká sọ wípé ẹrú tó wá ń gbé lábẹ́ wọn, ànábì ò ná rí. So ẹ jẹ́
Ẹ bàbá bàbá ṣeun.
Èyí gbé English yẹn wá, so ẹ máa rí pé English yẹn gan ni kò máa jẹ́ ń gbé wá straight kí bàbá àtàwọn máa sọ̀rọ̀ lọ.
Ẹ gbé wá.
Ẹ bàbá ṣeun, ẹ ṣeun gan. Mo fẹ́ béèrè kan. Ọmọ ọdún mélòó ni Muhammed wà gbà tó fi fáìṣà?
Ọmọ ọdún mélòó la ànábì wa? Ànábì dàgbà náà.
Mo fẹ́ Bẹ́ẹ̀ ni.
Is it not 50, bóyá 52 àbí 51 àbí 50 years?
50 Ẹ jẹ́ ká tẹ̀sán pé 50 now.
Yes.
Ọmọ ọdún mélòó l'Aisha wà àrùn tí ọmọ ọdún mélòó ni Muhammed wà tó fi bí Aisha?
According to Ọmọ ọdún mélòó ni Muhammed wà tán fi bí Aisha? Ó wà ní bóyá Be like 40 to 42 ṣá.
Ẹ bá calculate bẹ́ẹ̀. 44. Tó bá yẹn pé 50 lànà bí, á wà ní 44. Wow, now ẹ wá lo logic yín àti tẹgbẹ́ wa mi sọ wípé kò ṣe sọ yìí. Ẹ sọ wípé Aisha sọ wípé Muhammed ò nèèyàn rí, àtẹrú nǹkan ṣẹrú àti slave àti ẹni tó mọ̀ rí. Now Aisha, wọ́n bí Aisha tó yẹ ó wà lọ́mọdún 6 ló fẹ́ Muhammed. That means pé ìgbà tí wọ́n bí Aisha, Muhammed was 44 years. Ẹ jọ, báwo ni 44 years tí Muhammed ló lórí ayé yẹn, báwo ni Aisha ṣe mọ̀ wípé kò nàyàn rí?
Bẹ́ẹ̀ni, torí reason is that pé kì í ṣe àdìsí ẹyọ kan yẹn nìkan ni ló wà fún.
No, ìyẹn tí mo béèrè lọ́wọ́ ẹni kẹta, báwo l'Aisha that 44 years, báwo l'Aisha ṣe mọ̀ wípé for that 44 years o, Muhammed ò fọwọ́ kan ẹnì kankan rí?
Ẹni sùúrù sà.
Because Aisha was just ẹ̀wọ̀n tó ti pé 44 years. Báwo ló ṣe mọ̀? Ẹ jọ̀ọ́.
Bó ṣe mọ̀ ní pé according to the history, torí bí yẹn bá ń bá yẹn gbé, bí yẹn bá fẹ́ yàwó, tí yóò bá wá hùwà kan sí ìyàwó yẹn, yóò padà gbọ́ history pé àbó ṣe máa ń ṣe sí àwọn ìyàwó rẹ̀ nu. Kódà èyí tó lọ, èyí tó kú, yóò gbọ́ history. Everybody náà ló mọ̀ bẹ́ẹ̀. Talkness pé tí bá wá ń hùwà yẹn, yóò fi wá mọ̀ pé yes, òdodo ni ìwà yẹn wà lọ́wọ́ ẹ̀. So nǹkan tá Aisha fi mọ̀ nìyẹn. Everybody ló sì mọ̀ according to nǹkan tẹ́ ẹ sọ pé kíyàn ronú. So everybody ló mọ̀ bẹ́ẹ̀. Àdìsí yìí wà ní kí ṣe ẹyọ kan ló wá lérí ẹ̀, even though kí ṣe Aisha nìkan ló gbà wá.
Bàbá, ẹ fún wa ní tala Aisha kọ́kọ́ fẹ́.
Tala Aisha kọ́kọ́ Fẹ́.
Muhammed kọ́kọ́ fẹ́. Muhammed kọ́kọ́ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Tala Muhammed kọ́kọ́ fẹ́?
Ta ni Muhammed kọ́kọ́ fẹ́? Àdíjà ni. Àdíjà ni.
Ẹ fún wa ní record bí tájà ti sọ, àbẹ́ni tí ó tún fẹ́ kó tó, ìyàwó mélòó ló fẹ́ kó tó fẹ́ Aisha?
Òun ya Aisha lẹ́lẹ́kẹta, kò sí ìyàwó ẹ̀ka tó comment kó náà wọn.
Ẹ yẹ fún wa ní record hadith.
Kò sí.
Sọ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ fún wa ní àti sọ yìí lé o àti dọ̀yìí fún lèmi fẹ́ yìí ṣe problem ibi tí ìyàwó méjèèjì tó ti sọ pé Muhammed òkè náà yàn rí. Ẹ mọ̀ káwọn yẹn ti dàgbà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, kò sí mi tí kà á nínú àdìs. Bẹ́ẹ̀ sì ni kò sì sí pé wọ́n sọ jáde pé ànábì náà wọ́n rí. So mi ò ká pé kò nà wọ́n rí, bẹ́ẹ̀ sì ni wọ́n sọ jáde pé ànábì náà wọ́n rí. So tá a bá rí reference pé Àdíjà sọ pé ànábì náà wọ́n rí.
No, èmi ò sọ pé wọ́n nà wọ́n. Mo pè lọ́wọ́ pé ibi tí wọ́n ti sọ pé wọ́n nà wọ́n, that means pé kò sí evidence wípé ó nàyàn àbí kò nàyàn. Èmi ò bá yín jiyàn, mi ò like máa jiyàn.
Evidence wà.
Mo agree pẹ̀lú yín pé kò sí evidence. Ẹ̀yin àti yín àjọ ní 50-50 ni. That means pé Muhammed ó lè nàyàn fún olófọ́ lójú.
Kò lè na anybody.
Ẹni sùúrù.
Mo ní àdìsí mi ẹ sọ.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹ sọ pé kò sí evidence pé kò nàyàn, kò dẹ̀ sí evidence pé ó nàyàn.
Ẹ yàtọ̀ ẹ má sì mí gbọ́ o.
Èmi sọ pé mo agree pẹ̀lú nǹkan tó sọ.
Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́. Ẹ dákọ̀ Àdíjà ìyàwó ẹ̀. Ókè, tá a bá wá dákọ̀ ìyàwó ẹ̀, àwọn tó bá a gbé ṣètò understand mi, kó tó di pé Aisha dé, àwọn yẹn proof já ẹni sùúrù sá.
Aisha ń sọ Gbogbo nǹkan tí Aisha ń sọ àwọn sàbẹ tó kọ ìtàn Aisha lẹ̀, nǹkan tí Aisha witness ìgbà tó wà tó wọlé Muhammed àgbà tó lọ ń visit, tí Muhammed lọ ń visit ẹ̀ ló kọ́lẹ̀. Kò kọ owó nǹkan tí Muhammed Aisha sọ, kò sọ nǹkan tó ṣe for the past 47, 48 years. Kí ni ọmọ 6 years?
Ó wà.
Ẹ dúró, kí ni ọmọ àgbàlagbà tẹ́ jẹ́ ẹ̀kan ronú, ọmọ 6 years, kí ni ọpọlọ tó wà lọ́mọ 6 years tá fi ní ọpọlọ láti mọ nǹkan tí ọmọ 50 years ṣe àti nǹkan tí ò ṣe rí? Ṣèbí nǹkan tẹ́ bá sọ fún ọmọ 6 years, tẹ́ bá gbé lọ sí school, tẹ́ bá sọ pé alif ní bá, bá ní alif, tó máa bá yín jiyàn?
Tó bá ní ìmọ̀, tó bá ti gbọ́ rí, ó máa sọ pé bí àwọn nǹkan mi báyìí.
Ìmọ̀ wo lọmọ six years fẹ́ ní tó fẹ́ Bàbá.
Ẹni sùúrù ẹ sà. Ẹni sùúrù sà, mo fẹ́ sọ̀rọ̀ kan. Tíṣà ni mí Sẹ́yìn bọ̀.
Mo gbọ́ yín.
Tẹ́ bá kọ́ ọmọ, bóyá ẹ mọ̀ gbọ́, tẹ́ bá kọ́ ọmọ, bóyá ọmọ primary three tó ti familiar with A B C D, tẹ́ wá padà wá sọ fún pé A yẹn èyí ṣe A, B yẹn èyí ṣe B, C yẹn èyí ṣe C mọ́, ó máa sọ fún yín pé rárá, bẹ́ẹ̀ ṣe kọ́ mi kọ́ nì.
Ẹ mọ̀ mọ̀.
So ó máa need láti jẹ́ pé ó ti familiar mọ́ kíní yẹn already, láti jẹ́ pé ẹ̀ẹ̀kan lè ṣàyédé túkọ̀ ọmọ pé because of ó kéré. Ó máa familiar.
Ọmọ ọmọ three ọmọ 3 years.
Yes, tẹ́ bá kọ́ ní letters, like pé ẹ kọ́ ní one two three àbí ABC, kó wá padà lọ sọ́dọ̀ ọ̀gá mi tẹ́ mọ̀.
Ọmọ ọmọ 3 years ta ọmọ 3 years nísìnyí tó ń pé kọ́ ọ̀tí èmi gan tẹ̀ tí mo kò tí mo bàbá pè.
Bàbá níbo?
Ẹ ọmọ 3 years ní ò tí mọ bàbá pè.
Ọmọ kindergarten tó yẹ pé three years.
Ọmọ three years ní ò tí mọ bàbá pè.
Ẹni sùúrù sá, ọmọ 3 years mi, ok, ó possible. Ọmọ 3 years mi, ó possible, but nínú àwọn ọmọ 3 years
Ọ̀rọ̀ sentence mélòó lọmọ 3 years lè make?
Ẹ rí i pé mi ò dákọ̀ sentences, mo ní letters. Letters ni mo dákọ̀.
Ah, Ẹ má worry.
Mi ò dákọ̀ word list. Letters.
I give up. Ẹ ṣe èmi kọ́kọ́ fún yín ní Adeleke kan continue. Mo kọ́kọ́ fẹ́ fún yín content wípé nǹkan táìṣà sọ wípé Mohammed lòyàn rí kò rí.
Ah, kí ló dé tó rí? Kí ló dé gba yìí
Mi ò sọ fún yín pé kó ẹ dúró, mi ò sọ fún yín pé kò rí bàbí kò rí bẹ́ẹ̀ logically, because Mohammed was 44, 45 years ìgbà tí wọ́n bí Aisha. Ṣé yé yín? And tó máa yẹ pé Mohammed was 44, 45 years ìgbà tó bí Aisha, kí ni Mohammed ti ṣe before kó tó bí Aisha? Báwo la Aisha ṣe máa nà? Ẹ lè fún mi ládìtì bóyá àwọn kan ló sọ fún Aisha. Aisha yìí náà àdìtì ẹ pè fún wa yìí, Aisha ń sọ nǹkan tó witness. Kò sọ pé nìkan sọ wípé òun ò rí wípé o Mohammed náà yàn rí. That means pé for the nǹkan tí ìgbà táìṣà ti mọ ọwọ́ tó sọ́wọ́ sí ló ń sọ. Ṣé yé yín? Báwo lẹni tó jagun for more than how many times? Ẹni sùúrù, ẹni tó ja ogun, how many times ni Mohammed jagun náà? Ó máa pọ̀ kó máa ju 10 times lọ náà.
Ẹ mú ṣẹlẹ̀ sà, màá fún yín ní àdìsí kan sà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni tó ja ogun for more than 10 times, tó lead ogun, ẹ̀dẹ̀ sọ pé kò nàyàn rí. Ẹjọ́ ṣé ó lọ ń kiss ní?
Bẹ́ẹ̀ni, màá fún yín ládìsí.
Ẹni sùúrù, ẹ farabalẹ̀. Ṣé ó lọ ń kiss níbi ogun yẹn ni? Because kò yé mi o.
Ṣé ẹ̀gbọ́n kan tí wọ́n sọ bí ẹ̀gbọ́n kan bí tí wọ́n sọ bí àdìsí?
Èmi fẹ́, èmi ń ṣe narration ni mò ń ṣe 82 times.
Bẹ́ẹ̀ni, màá ṣàlàyé fún.
Ẹni sùúrù náà, ẹni sùúrù. Èmi ò engage yín mọ́. Nǹkan tẹ́mi wà concern ni pé ẹ sọ pé Mohammed fọ gbọ́wọ́ ẹ̀ nàyàn rí. Àwọn èèyàn sọ pé ó jagun fún 83 times ló jagun. Ẹ jọ, ṣó ló ń báyọ̀ sùn nídìí ogun ni, àbó ló ń kiss, àbó ń ṣe concert nídìí ogun tí ò fi nàyàn rí? Ẹ wo kí sí nǹkan tẹ́ ń sọ náà, 82 times. Èmi ti ọdún kò tó 10 times lọ.
Èèyàn lọ jagun fún 82 times, ẹ dẹ̀ sọ pé kò gbọ́wọ́ ènìyàn rí. Irọ́ tẹ pa yẹn, ó ti pọ̀ jù.
Ìyẹn parọ́.
Ẹ parọ́, ẹ parọ́. Ṣé ó possible kéèyàn jagun for 82 times kó dẹ̀ máa kó má gbọ́wọ́ ènìyàn rí?
Ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́, wọ́n ní ẹni sùúrù sà.
Ṣé kò tí ọ̀rọ̀ yóò tiẹ̀ lọ́fà àti Quran náà fọwọ́ sí kánú obìnrin, so àlẹ́ ọ̀yẹ́ kò nu Quran, so
Ẹ ṣe gan.
Ẹ mọ̀ gbọ́.
Àwọn kan fẹ́ defend pé Muhammadu ṣe àbí kò ṣe.
No. No, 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 ẹni sùúrù sà. Ẹ mọ̀ kán tẹ̀mí láìkí bí mo ti máa ń wo ibi bí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Àfa, ẹ ṣe sùúrù.
Àdìsí pọ̀.
Ẹ ṣe sùúrù. Quran ti authenticate nípa àlẹ́ ní obìnrin, Quran 4 verse 34, Suratu Anisa, ṣe understand?
Okay.
So àwọn àbí lásán lókun tó ṣe ànábì practice àbí kò practice. Tẹ bá ka àdìtì yìí náà dáadáa, tẹ bá kà, tẹ bá jẹ́ pé bá gbóyìnbó, ẹ rí i pé ó àyàfi ìyá kò fún wọn láṣẹ wà ń bẹ́ẹ̀.
Mo wà bí.
Omi ọ̀bẹ́ náà ẹ ti kà àdìtì yẹn, ẹ rí i pé ó sọ pé lóòótọ́, but wọ́n rí i pé ní gbogbo nǹkan tó ń sọ, àyàfi wà ń bẹ̀ nípa tó máa bọ̀, ó lè ṣe nǹkan yẹ o.
Kò sáyàfi ń bẹ̀ sà.
Pé in case when He had ipe tó bá jẹ́ kó bá ti ń jà sójú ọ̀nà àlá, ó wà ní So tó bá ti ń jà sójú ọ̀nà àlá So àwọn ẹ̀yẹ ó máa ń ṣe é nìyẹn.
Níbo ló lo àyàfi? Ẹ̀hẹ́n, ogun nìyẹn, ogun nìyẹn. Pé tó máa lọ sógun.
Ṣe So ìyẹn ó ti but Quran àti hadith táwa àwa ti fún yín pé ó na Aisha, ṣe understand?
Tó bá fẹ́ jagun.
Èmi náà hadith yìí wọlé torí pé níbi báyà kí n kọ hadith àwọn kan tá à ń fẹ́ lọ́wọ́ ìyá àwọn afáwa náà ní pé kẹ́lẹ́ bá jẹ́ káwọn èèyàn máa ìṣesí Allah àti Muhammad.
Èmi wá sọ fún Ok. Máa ẹni sọ̀rọ̀ sà, ṣé ẹ permit mi pé kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá wa Àkàrà Ògún béèrè lọ́wọ́ mi ń pé sànàbí ọ̀nà ẹnì kankan rí tí tó kó tó di pé Aisha dé, mo wá fẹ́ fún wọn lẹ́rìí pé bẹ́ẹ̀ ni, pẹ̀lú hadith, pẹ̀lú ẹ̀rí, tẹ́ bá lè bá mi gbé jáde. Ẹ bá mi gbé sọ̀rí ànísá. Ok, sọ̀rí ànísáì sẹ́ńbọ̀ ànísáì.
Àwọn máa mú bọ̀ kúrò nínú náà very soon. So Nàṣà yìí náà ni àbí?
Naam. Bẹ́ẹ̀ no, nìsáì, Ànísáì, sọ̀hí ànísáì.
Òun náà ni kí lẹ̀ ń dẹnu mọ́ Suratu àmì Suna Nisai.
Ó lè máa náyàn rí.
Ẹ súnà ànísáì.
MC Olúọmọ náà lè sọ pé òun ò náyàn rí kó máa rán àwọn ọmọ lẹ́yìn ẹ̀ kan lọ́ máa dà lúrú ní ọ̀ṣun.
Ẹni sùúrù, ẹ máa gbọ́. Súnà ànísáì, ẹ bá mi gbé jáde nínú súnà ànísáì, ẹ bá mi gbé jáde 8530. Nìsáì, súnà ànísáì, 8530.
All right. 8,000.
Ok, sorry, 3000 30 20 3086, 3086.
Maybe sure.
3086.
Bẹ́ẹ̀ni. Ẹ̀sìn. Ok, ó ní ya Rasulullah. Ok, narrated was narrated narrated was narrated from the Abbas, okay, that Abdurrahman bin Auf and some of his companions came to the Prophet Muhammad in Mecca and said, "O Messenger of Allah, we are respected when we were idolaters, and when we believed, we were humiliated."
It was narrated from Ibn Abbas.
He said, "I have been commanded to pardon, so do not fight." Then when Allah caused us to move to Al-Medina, he commanded us to fight, but they refused. Then Allah, the Almighty Allah, and some limbs reflect, "Have you not seen those who were told to hold back their hand from fighting and perform as Salah?"
Ẹ sọ tó dáa fẹ́ ka pé gbogbo mùsùlùmí máa gbéná, so ẹ jẹ́ kí ni ìfẹ́ kà láàrin yìí báyìí? Ẹ sọ fún wa ká gbọ́.
Ìkan tí mo kà láàrin yìí ni pé wọ́n lọ rí bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé àwọn gèfèrí Mẹ́kà pé wọ́n dá máa wọn. Ànábì wa sọ pé wọ́n pa àwọn láṣẹ láti máa ṣàforíjì fún wọn, láti máa bẹ́ẹ̀ ní ẹ̀kan jà, wala tuqatilu, wọn ò sì gbọdọ̀ bá yẹn jà. Lẹ́yìn ìgbà kó tó di wípé àwọn wá padà wá sọ fún ní ayé Al-Qur'ani sẹ́ wá sọ̀kalẹ̀ nígbà tí wọ́n lé Ànábì jáde kó ní Mẹ́dínà lọ sí Mẹ́kà, ní ayé Al-Qur'ani sẹ́ wá sọ̀kalẹ̀ wípé alam tara ila alladhina qila lahum kuffu aydiyahum wa aqimu ssalah, wípé òòrùn àwọn tó já sí pé wọ́n hùwà gèfèrí sí yín tí wọ́n sì jẹ́ olùkírun àti olùjọ́sìn fún Allah. So nǹkan tí àdìsí yẹn sọ fún wa ni pé Ànábì gẹ́gẹ́ fúnra rẹ̀ kò kí ń gbá revenge.
Ẹ ti sọ̀rọ̀ So in short, nǹkan táyà yìí sọ, bẹ́ẹ̀ ṣe kà á, àwa náà ń kà yóò sọ in short. So àyà yìí ń kọ́ ṣàlàyé pé nígbà tí Mẹ́kà tí wọ́n ṣe kinní kan sí Muhammad, wọ́n wù mí lédè àwọn tó wà níbi bẹ̀. So wọ́n ní pé kó má bá wọn jà, kó ń ṣàforíjì fún wọn, kó ń fojú fò. Gbà tó wá kó níbi bẹ̀ tó lọ sí Mẹ́dínà, ìgbà yẹn làlá àṣẹ wà pàṣẹ jihad, ogun ẹ̀sìn àti kàdé náà nínú Quran, Bukhari 35:25 náà sọ wípé àti wàá pàṣẹ fún un pé Allah ti pàṣẹ fún un kó máa bá wọn jà àbí to fight.
Nígbà tí wọ́n lé kó Mẹ́kà, Tí wọ́n lè lọ sí Mẹdínà.
So nǹkan tẹ́ ẹ kà yìí pé kó kàn láti kó máa jà. So nǹkan tí Islam gbé wá, so fẹ́ kí nǹkan tó wọnú bẹ̀yẹ mi fẹ́ wọ bẹ̀tẹ̀ tẹ́lẹ̀ Bukhari. So torí pé wọ́n kàn rọra sọ bẹ̀yẹ lérèfé, ó yẹ kí ẹ ṣe gbé wá ká sọ bí wọ́n ṣe sọ, ó yẹ yín. So ká tó wá lọ síbi tó ti pé gbogbo mùsùlùmí máa jóná bí wọ́n ṣe sọ, tẹ́ ẹ bá wa ká àfà bí wọ́n ṣe sọ. So ìyá kò fúnra láyé náà máa fọkàn bá lọ nǹkan tí Muhammadu wá ṣe láyé tó ẹ kà fún àfàkàfà gbọ́.
Ok, ìgbà tí Ànábì dé Mẹdínà ni Allah ṣe wá pa láṣẹ pé Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Nǹkan tí wọ́n pa nǹkan tí wọ́n pa Muhammadu láṣẹ kó ṣe. Nǹkan tí mẹ́nu bà nínú ayé àtẹ̀gbé wáyé kékeré.
Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, kì í ṣe pé kékeré, àdìsí yẹn yàtọ̀ sí àdìsí yìí. Nígbà tó wà Mẹdínà, ẹ mọ̀ gbọ́, ìgbà tó wà Mẹdínà ni wọ́n ṣe wà fún un nílé pé tó ní kọ́là umirtu ana uqatila an-nas, wọ́n ní wọ́n ti pa mí láṣẹ hatta yashhadu Allah ilaha illallah, títí tó máa fi já sí pé wọ́n máa fi gba Allah lọ́kan ṣoṣo, wa anna Muhammadan rasulullah, tí wọ́n sì máa gba òjíṣẹ́ Allah ní pé òjíṣẹ́ Ọlọ́run ni, wa yuqimu salat, tó máa jẹ́ ẹni tí ó máa kírun, wa yutu zakat, kó sì máa yọ sàká, fa iza fa'aluhu, tí wọ́n bá ṣe eléyìí, sáálíkà eléyìí, usumu minni damuhu, ẹ̀jẹ̀ wọn ti dèwọ̀ fún mi láti wá amwaluhum.
Ẹ bá wa kéde. Ẹ bá wa kà Pé ẹ̀mí wọn nìyí Àbí ẹ̀mí wọn ti Àbí ṣé ń gbọ́ ìyá kò fórọ́lá?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, mo wà ń bí.
Wa amwaluhum, àtàwọn kan ní wọn, illa bil haqq, lọ sí òdodo Islam tó jẹ́ ẹ̀sìn Islam, wa hisabu ala Allah, ìṣirò wọn sì wà lọ́dọ̀ Allah.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ àkọ́kọ́ dúró báyìí ná. Iṣẹ́ tí wọ́n gbé rán Muhammadu nìyẹn. So ká lè bá authenticate nǹkan tó sọ yẹn. So ìyá kò fórọ́lá, ẹ jẹ́ kí torí ẹ̀yin náà la fẹ́ yẹ kí ẹ mọ̀ àtàwọn tó wà ní comment section.
Alákọ̀ọ́kọ́ tí mo gbé wá, kí ló dé tẹ̀ explain ẹ̀?
Àti ẹ̀yin náà ti ṣàlàyé bọ̀ á lè tó padà síbẹ̀ bọ̀ ká tó padà sí ibẹ̀, ẹ jẹ́ ká kàn ṣe fàájì díẹ̀.
So ẹ jẹ́ kí n explain ẹ̀.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù náà.
Wọ́n máa wá bẹ́ẹ̀ díjọ́ gbẹ̀ndà kìyàmà.
Àfa àwọn ni o.
Lónìí.
Ṣe bẹ́ẹ̀ mọ́? Ṣé ẹ mọ̀ bá ẹ mọ̀ ìyá kò fúrọ́lá?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ wọ́n.
Ẹ jẹ́ àgbọ̀n nǹkan tó sọ. Àfa àwọn tó ṣẹ̀ tí mẹ́ka dìkan lé wọ́n lé ni.
Ṣùgbọ́n ntí máa mú kẹ́rù ọbẹ̀ ní jihad, ogun. Olùwàní ya ayyuhal ladhina amanu hal adullukum ala tijaratin tunjikum min adhabin alim tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Olùwàní ẹ jẹ́ kí n tọ́ka sí òwò kan fún yín, káràkátà eléyìí tí ó mú yín là nínú ìyà ẹlẹ́tẹ̀ ilé rẹ̀. Náà ni kẹ́ gba Allahu gbọ́ àti ìránṣẹ́ rẹ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, tẹ̀sí máa jagun sójú ọ̀nà Allah pẹ̀lú àwọn dúkìá yín àtẹ̀mí yín.
Ṣé ń gbọ́?
Eléyìí ló lóore jù fún yín tó bá jẹ́ pé ẹ̀ mà. Jihad ń jọ pé dàgbé yàmà kó sí tó.
Ṣé ẹ gbọ́? Ká máa pa àwọn ènìyàn tí ò bá ti nígbàgbọ́ nínú Islam, ó bẹ títá yóò fi parẹ́ ni.
Sir, jihad tí wọ́n sọ yẹn.
Ẹ má worry, ẹ jẹ́ àgbọ̀ nǹkan tó fẹ́ sọ tán. Ẹ sáà gbọ́, ẹ̀mí yín náà sì ti kẹ̀mí. So ìyẹn ṣe sùúrù, àgbùtúgbọ́ wa nu Quran náà, ẹ jẹ́ àgbọ̀ tán.
Sọ fún wa nínú àkídà ìgbàgbọ́ àwọn mùsùlùmí wípé a máa jagun jihad lẹ́yìn gbogbo olórí tó bá pè wá pé ká jáde ká wá jagun, tó bá sá ti jó lórí fáwa mùsùlùmí tí ń fi kìtàbù wa sunna fífi ń ṣèjọba lé wa lórí, tó bá ní jihad yà wá náà. Jihad ń bẹ títọ́ gbẹ̀ndà òkè kò sí tọ́parẹ́ yàtọ̀ sí àwọn ideology ìdọ̀tí táwọn tẹ̀blígì ń kóká àtàwọn Ahmadiyya tí èsì.
Ṣé ti gbọ́? Irọ́ táwọn tí bàbá Ṣéwù fẹ́ pa fún wa lálẹ́, àwọn Súfì, àwọn nìyẹn àti tẹ̀blíkì tẹ́yìn náà sọ lẹ́ẹ̀kan, yàtọ̀ sí irọ́ dandan táwọn sọ yẹn, bí Islam ṣe gbé wá ní àfáà ń sọ yìí o.
Mùsùlùmí. Àwọn ideology yẹn àtọ̀dọ̀ England ni wọ́n ti gbà á, nítorí pé ńgbà tí England táwọn lọ gba India, àwọn mùsùlùmí tó wà ń bẹ̀ àwọn láyà púpọ̀, ogun yìí pọ̀, ẹ̀mí tó tó pọ̀, wọn jẹ́ káwọn England orí wọn kó ní rọrùn. Tó ẹ sì mọ̀ nínú nǹkan tá a mọ̀ nínú ètò ilé ayé pé àwọn òyìnbó yẹn gan nínú àwọn tó létè jù ní England wà. Àwọn wà rò pé ọmọ náà làárọ̀ sí náà, wọ́n wá lu àwọn kan nínú àwọn mùsùlùmí láti máa lọ fún pé kò sí jihad mà.
Ẹ gbọ́ bá.
Nǹkan tó kàn sẹ́kù ni pé ká máa fẹnu ṣe jihad.
Táfà fẹ́ irọ́ tó fẹ́ palẹ̀ ẹ̀kan fún wa ní ẹgbọ́ bá. So pé ká máa fẹnu ṣe ẹgbọ́ kì í ṣe ẹnu gángan ní ẹ̀yìn gbé tó máa jihad náà wà.
Àmọ́ jihad wa ń fi ẹ̀mí ṣe tó lè múni lẹ́mi lọ, wọ́n ní kò sí má.
Ṣé ẹ gbọ́ bẹ̀rẹ̀ dáadáa?
Nǹkan tó lè mú yàn lẹ́mìí náà pé kò sí mọ́.
So inú ẹgbẹ́ òkùnkùn, ṣé inú ẹgbẹ́ òkùnkùn tẹ́ ẹ wà nìyẹn? So ẹ gbọ́dọ̀ máa pa àwọn irú àwọn ọ̀rẹ́ yín tó jẹ́ Kírísítẹ́nì yẹn kẹ́ ẹ ti pa wọ́n.
Kì í ṣe pé àwọn ọmọ ọlọ́mọ.
Sir, kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀.
Ìbáyìí náà kàlẹ́ So ẹja ẹja gbọ́.
Sẹ́rí tẹ́ bá lè fún mi ní ààyè, sẹ́yìn gbọ́, tẹ́ bá fún mi ní ààyè, tó bá yẹ pé kì í ṣe pé wẹ́ẹ́ wà ní platform yìí, kájọ sọ̀rọ̀, kájọ gbé ìmọ̀.
Ẹ bá ti ní ẹ Á fún yín láyè. Kùránì làwọn ẹ mọ̀ pé Kùránì àdìtì náà ni. So
Kò sí ẹ pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ń bí, mo fún yín ní ẹ̀rí.
Ẹja kárí gbọ́ tán.
Báwo lẹ ṣe lè pàǹtólúwa ní bẹ̀rẹ̀? Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Ẹ wá dúró, àyà tó wà náà Al-Qur'an ó lé lọ́gbọ̀n.
Ṣé ẹ gbọ́ bá?
Sọ̀rọ̀ jihad kí ló wá parí? Kò sí tó parí. Irú tó mú àṣẹ wá iná ní pàǹkàrẹ́. Al-Qur'an má ṣẹ wá, sunna má ṣẹ wá. Al-Qur'an ó sọ pé kò sí má, sunna ó sọ pé kò sí má. Ìwọ kan ní kọ̀rọ̀ kan tẹ kóra yín jọ lórí òdo. Nítorí pé Fún yín lówó sẹ́, ẹ wá sọ pé kò sí jihad má, kí ni ò sí má?
Àwọn ṣéwù nìyẹn.
Orí bẹ́ẹ̀ náà làwọn wá ń rìn káyé. Orí bẹ́ẹ̀ wọ́n máa tìlú kan bọ́ọ̀lù kan, wọ́n á gbé báàgì ẹ̀yìn bí àwọn ogun lẹ́ndé. So lábẹ́ òfin ṣẹ̀ríyà, jihad ń bẹ dídọ́ gbẹ̀ndàlùkìyà.
Ìsì bẹ́ẹ̀ lọ. So afa
Sir, Sẹ́ni fún mi láyè kí n sọ̀rọ̀.
So màá fún yín láyè nísìn òwúrọ̀ ká tó lọ. So ẹ farabalẹ̀ sọ̀rọ̀ dáadáa, ká má dá ìgbésẹ̀ pọ̀ jù. So a máa fẹ́ ka áyà kí gbogbo mùsùlùmí máa gbéná kò ìyá wa ẹ lè fẹ́ lọ sùn àbí ìyá wa bí?
Mo wà ń bì.
Alright, ká má lè ba àgbàsíkò yín púpọ̀ jù. So a máa wo ẹ̀kọ́ àdìtì yìí kalẹ̀. Bukhari ṣé àti fún yín ní Suratu Mariam lẹ́ẹ̀kan.
Ẹ mo gba Bákọ́rà náà.
Ẹ bàbá kọ́ra Suratu Mariam láti 65 to 72. So a máa fún wọnú Bukhari pé tẹ bá inú so mo lè ká wọnú sùúrà ẹni tó bá fi lè kó nínú Islam. Ṣé ẹ mọ̀dájọ́ tó wà fún ẹni tó bá kó nínú Islam? Ṣé ẹ mọ̀dájọ́ tó wà fún?
Ẹ mú ṣẹlẹ̀, èmi ò bá ní ká ṣe báyìí, ẹ má wulẹ̀ máa bọ́ síbì kan bọ́ síbì kan. Ẹ jẹ́ ká lọ straight. Èyí tẹ́ bá fẹ́ mú, ẹ mú káwájọ treat ẹ. Mú àdìsí kẹ mọ ẹhẹ́n.
Bá wí báyìí, ẹ ní sùúrù, ẹ gbọ́.
Ah, treat nǹkan kan mi báyìí pé kí nìkan tẹ́ bá ti àlàyé wá sí ẹ̀rí ni.
Ah, so Ah, mi ò ṣe wá sí ẹ gbọ́rọ̀ tí mò ń mú wa, mò ń mú ẹ̀rí wa. Ah, umar ìyá kò fowó lára ìdá. Ẹ má bínú, ẹ máa gbọ́, ẹ máa rí nǹkan tí mò ń mú wa. So kò sí àlùkùránì tó sọ pé ẹ pa ọ̀rẹ́ yín tó jẹ́ Kristẹni, máa sọ fún yín bẹ́ẹ̀.
Kò sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ajá kọ́ pàtìkì ní àwọn àlọ́ sí ibẹ̀ náà. So
Ẹ wo sẹ́rí, mi ò wá guide yín bí o, but èmi kàn wá fẹ́ jẹ́ kí everybody mo mọ̀ pé kò sódodo kan tẹ́nìkan lè mọ̀. Máa fún yín ní Quran kan, ẹ lọ lè kọ́ kalẹ̀, Quran 60 verse 8. Ẹ kọ́ kalẹ̀ wípé ẹni tí ò bá ti disturb yín pé kẹ́ mọ́ sẹ́sìn yín, tí ò sì dájú ìjà kọ yín láti pé ẹ gbọ́dọ̀ sí Islam, tí ò lé yín kó ẹ̀yin náà gbọ́dọ̀ dájú ìjà kọ, kódà kó mọ́ jẹ́ ẹlẹ́sìn yín, kó mọ́ sí tiẹ̀, kẹ́yìn náà sì mọ̀ sí ti yín, lákò dín kún wa ní ẹ̀dín. Ẹ kọ́ kalẹ̀. Ṣe ti kọ́?
Verse kí nìyẹn wà? Quran kí ni?
Quran 60, Quran 60 verse 8.
Quran 60 verse 8, like what surah?
Suratul Asa no, ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n wò ó sí.
Ẹ jẹ́ bá mi confirm yẹn.
Àfa kò sáyè tàkíyà mi báyìí sẹ́ẹ̀, kò sáyè tàkíyà. So ibi tẹ́ ń lọ yà á débẹ̀. So sísá kò fún wa láyé máa ka ẹ sùúrà ẹ sáré fi kalẹ̀ náà.
So Mutahinat, so ẹ kọ Mutahinat kalẹ̀, Suratul Mumtahinat, Quran 60 verse 8, Mutahinat.
Ẹ fi yẹ kalẹ̀ báyìí, wọ́n ti kọ́.
Ṣe ti kọ́?
Bẹ́ẹ̀ni.
Aha.
Ó yá, ẹni mú ti báyìí káwa ka sóra oníná. So àyà yẹn máa gbé wá, á tìrìtì ẹ̀ so pẹ̀lú àwọn àyà mi. Ó yá, ẹ bá wa kà á. Yakubu, ẹ yẹra máa kà á. Ṣé mùsùlùmí, ṣé ẹni tó bá ṣe mùsùlùmí ṣó máa jóná? Ṣé àlùjẹ́ náà ni wọ́n ń lọ?
The people said, "O Allah Apostle."
Ẹ jọ, before kẹ́ tó kà, àdìsí wo lẹ gbé wáyé? Ṣé sọ̀hí lélẹ́yìn ni àbí kí ni?
Bukhari sọ.
Níbo ló wà? Níbo ni wọ́n kọ sí?
Ẹ máa gbọ́, Bukhari volume 1 book 12.
Ẹ
Ẹ máa gbọ́. Bọ̀ ẹ screenshot ẹ.
Mímbọ̀, okay.
Ok.
Ẹ tẹ̀síwájú.
Ẹ wá kà.
The people said, "O Allah Apostle, shall we see our Lord on the day of resurrection?" He replied, "Do you have any doubt in seeing the full moon on a clear night?" They replied, "No, O Allah Apostle." He said, "Do you have any doubt in seeing the sun when there is no cloud?" They replied, "In the negative." He said, "You will see Allah, that means your Lord, in the same way. On the day of resurrection, people will be gathered and he will order the." Just follow okay.
Bẹ́ẹ̀ni.
Yeah, he will order the people to follow what they used to worship. So some of them will follow the sun, some will follow the moon, some will follow the deities, and only this nation, Muslims, will be left with its hypocrites.
Ṣé bàyẹ̀ yé yín?
Uh-uh.
Ẹ continue.
Allah will come to them and say, "I am your Lord." They will say, "We shall stay in this place till our Lord comes to us. And when the Lord will come, we will recognize him." Then Allah will come. Ẹ bá mi fà lọ sókè. Okay, then Allah will come. Ṣé bí ẹbẹ̀ náà lè fẹ́ kí n dúró àbí?
Inú ẹ máa kà lọ o.
Then Allah will come to them again and say, "I am your Lord." They will say, "You are our Lord." Allah will call them as Asirat, that means a bridge, will be laid across hell, and Muhammad shall be the first among the apostles to cross it. Okay? My followers, nobody except the apostle will be able to speak, and they will be saying, "Oh Allah, save us. Oh Allah, save us." There will be hooks like the thorns of Satan in hell. Have you seen the thorn of Satan? The people said, "Yes." He said, "These hooks will be like thorn of Satan, but nobody except Allah knows their greatness in size. And this will entangle the people according to the deeds. Some of them will fall and stay in hell forever. Those others, sorry, others will receive punishments.
Like in bracket, turns in small pieces, and will get out of hell till when Allah intend mercy and whomever He likes amongst the people of hell. He will order the angels to take out the hell those who worship none but Him alone.
Ẹ ṣe sùúrù báyẹn.
Ẹ kà tán, ẹ jẹ́ kà tán, ẹ má jẹ́ sí sùúrù, ẹ jẹ́ kà tán.
Ẹ ṣe ẹ ṣe Ẹ mọ̀ wọ̀rí, ẹ mọ̀ wọ̀rí, àbá ṣe sùúrù tí.
Ah, ẹ ti fẹ́ ṣàbòsí, ẹ jẹ́ kà tán.
Àní ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù Bàbá yìí, ah, tó bá ti ní kẹ́ ṣe sùúrù, kẹ́ mú sẹ́yìn lẹ gbé àdìtì wá ni.
Nǹkan kan wà sálẹ̀ tí wọ́n fẹ́ jẹ́ rí.
So ìyá wa, ibi tẹ́ ẹ gbé nìsín yẹ láti bí till when Allah intend mercy on whoever ẹni tó bá wo Allah, àbí?
Yes.
So ó máa ní kán kó wọn jáde nínú iná now.
And now,
Ẹ yá wá gbé, he will order the angel.
Angels to take out of hell those who worship none but Him alone.
Alẹ́ tó sin Allah tí ó sì nǹkan míì mọ́.
Muslim, Islam.
Ṣé mùsùlùmí jóná bẹ̀rẹ̀ àbí wọn jóná?
They were among the people of hell now.
Ṣé wọ́n jóná àbí wọn jóná báyẹn?
Yes, now, wọ́n jóná.
Alright, so ẹ lè tẹ̀síwájú. Gbogbo mùsùlùmí jóná yẹn.
The angels will take them out by recognizing them from the traces of prostration. For Allah has forbidden the hellfire to eat away those traces. So they will come out of the fire. It will eat away from the whole of the human body except the mark of the prostration.
Ẹ já ṣe sùúrù báyẹn. Ṣé nísìnyí báyìí, ẹ mọ àmì dúdú táwọn afá máa sọ pé kẹ́ ẹ kírun kó rí iwájú orí yín dúdú, àbí?
Eh, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ máa ń gbọ́ lẹ́nu àwọn afá dáadáa?
Ipe yẹn gbọ́dọ̀ ni.
Ẹ pé ẹ gbọ́dọ̀ ni.
Because what we heard is that béèyàn bá ṣe, téèyàn bá ti kú, so òun ló máa nínú sàárè, kíní yẹn ló máa ṣe bí ìmọ́lẹ̀ fún yàn.
Ìmọ́lẹ̀ tó ń sọ fún yín yẹn, inú náà ń sọ fún yín. So iná yẹn ti gbọ́ pé àmì dúdú yẹn ó ní Allah. Ṣé ẹ mọ̀ kẹ́ni tó bá kírun dáadáa ló bá lámì dúdú yẹn lórí?
Bẹ́ẹ̀ni.
Àdìtì wọn sọ pé àmì dúdú yẹn ni àwọn màláìka ó fi dá àwọn tó ṣe kíni, tó jẹ́ pé wọ́n jọ́sìn fún Irọ́, kìí ṣọlọ́run ṣìgìdì tí àwọn sọlẹ̀ kan yẹn mo ti fi hàn yín.
Fọlọ́run mọ̀. Allah.
Nǹkan tó wọ́n jọ́sìn fún ṣìgìdì Allah yẹn nìkan, àbí?
Yeah.
Àmì dúdú yẹn ni wọ́n máa fi ṣe kíni?
Lọ́ máa fi dá wọn mọ̀.
Ṣé ẹjọ́, ṣé àmì dúdú ti ń ṣì wà ń bẹ̀?
Ah, èmi ò ní o, because èmi máa ń gbó dànù ni. Mo máa ń bó ni.
Ẹ̀ ń bó ẹ̀ ń bó kíni? Báwo ni wọ́n ti fẹ́ kó nínú náà tẹ́ bá ń bó àwọn àmì yẹn?
Ọ̀yẹ́, ẹ kà tán, ẹ jẹ́ kà tán náà.
Tó yẹ yín báyẹn?
Ẹ jẹ́ kà tán.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yẹ́, kà tán.
Kí ló ń ṣàfihàn? Ẹ ṣe sùúrù ká ṣàlàyé fún ìyá wa. So irú àmì dúdú yẹn ní ìsìn báyìí tẹ́ ń bó tó ayẹ kẹ́ ẹ bó báyìí lẹ́lẹ́rìí tẹ́ rí yìí, ṣé àwọn kan wà ní dáyín mọ̀? So ẹ jẹ́ kí n túlẹ̀ ẹ àti débi tá à ń lọ bọ̀, ẹ kà sí sàlẹ̀ díẹ̀ sí.
Ẹ kà tán. Ẹ jẹ́ kà tán ni o, ẹ má jẹ́ kà sí sáré díẹ̀ sí, ẹ jẹ́ ká ẹ́fíìsì tán.
Ó yá. Èyí bàjẹ́ dé.
Ah ah.
Hey, now. But today, the human body except the mark of the prostration. At that time, they will come out of the fire as mere skeletons. The water of life will be poured on them. As a result, they will grow like seed growing the bank of flowing water. Then, when Allah has finished from the judgment among his creation, one man will be left between hell and paradise, and he will be the last man from the people of hell to enter paradise. He will be facing hell and say, "Oh Allah, turn my face from the fire, as its wind has dried me and steam has burnt me." Allah will ask him, "Will you ask for anything more in case this favor is granted to you?" He will say, "No, Your Honor, your honor or power." And he will give to his Lord, Allah, what he will of the pledges and the covenants. Allah will then turn his face from the hell when he will face the paradise and will see its charm. He will remain quiet as long as Allah will, and then will say, "Oh my Lord, let me go to the gates of paradise." Allah will ask him, "Didn't you give the pledges and covenants that you will not ask for anything more than what you requested at first?" He will say, "Oh my Lord, do not make me the most wretched among your creatures." Allah will say, "If this request is granted, will you then ask for anything else?" He said, "No, by your power, I shall not ask for anything else." Then he will give to his Lord what he will of the pledges and covenants. Allah will then let him go to the gate of paradise. On reaching then and seeing its life, charm, and pleasure, he will remain quiet as long as Allah wills, and then we say, "Oh my Lord, let me enter paradise." Allah will say, "May Allah be merciful unto you, O son of Adam. How treacherous you are. Haven't you made covenants and given pledge that you will not ask anything more?"
Ìyá wa, ìyá wa, Ìyá wa, ọ̀rọ̀ ìtàn ìjàpá àti yánníbo lásán ló kù lọ́wọ́ sàlẹ̀ yẹn.
Sir?
Ẹ ẹ hold on, àfà, ẹ hold on.
Sir, ṣé mo lè sọ̀rọ̀ sir? Ṣe rí nǹkan tó wọ́n ní ẹ ti yá, ẹ lọ lè kà, wọ́n sọ pé àwọn olóòṣà ní òwò náà ni wọ́n fi síbẹ̀ yẹn.
Ẹ hold on, ẹ hold on, àfà. Ah, ṣé ẹ kí fẹ́ drop ẹ̀yin àfà, ẹ mute náà, ẹ jọ. Mi ò kí fẹ́ drop.
No, mi ò fẹ́ kẹ́ ẹ máa parọ́ ni. Lórí tẹ̀ nìkan kà tán.
Ẹ ṣáà mute. Ẹ mute.
Ah,
Ẹ mute, ẹ jọ. So
mo ti dákẹ́.
Ní ọwọ́ òkè yẹn nígbà tẹ́ ń gbé bọ̀, so níbì kan níbi bẹ̀, so ẹ gbọ́ pé níbí báyìí, "And only this nation Muslim will be left with its hypocrite, and Allah will come to them and say, 'I am your Lord.'" Ṣé ẹ kẹ́ kábẹ̀yẹ lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni.
Ó máa wá bá àwọn mùsùlùmí pé, "Ah, èmi ní Allah tẹ̀ ń jọ́sìn fún." Kí làwọn mùsùlùmí yẹn ṣe? Wọ́n ní, they will say, "We shall stay in this place till our Lord comes to us, and when our Lord comes, we will recognize." Ṣé ẹ mọ̀ ìdí táwọn mùsùlùmí ò fi kọ́kọ́ nígbàgbọ́ nínú Allah lápá abẹ́yẹ?
No. What's the reason?
Torí pé nǹkan tí wọ́n rí, alápá méjì ni.
Ẹ mú ẹ̀rí wá pé alápá méjì ni wọ́n rí.
Ẹ clear o.
Ẹ mú ẹ̀rí wá, kò sáyè irọ́ ń bí.
Ayamadélèké.
Ẹ yà jẹnubọ́ ni.
Alápá ọ̀tún méjì, alápá ọ̀tún méjì.
Ẹ mú ẹ̀rí wá pé alápá ọ̀tún méjì ni wọ́n rí.
Apá àlà ọ̀tún méjì ló wà. Nǹkan tó jẹ́ pé fún wọn ni.
Ìyá kò fọwọ́ ẹ̀bẹ́ yìí náà ti gbọ́ lẹ́nu àwọn ọmọ alálẹ̀ kan, apá ọ̀tún méjì, àbí ṣáà pílẹ̀ fún yín ṣáà ẹ̀ka?
Bẹ́ẹ̀ni, mo ibà náà mo ti gbọ́ náà.
Tí ẹ̀dẹ̀ ń gbọ́ tí àwọn ọmọ àlá tó gbé àlá wà, tó gbé sìgìdì wá, tó ń ṣàlàyé bí àlá ṣe rí. Right?
In Arab country, they have been saying it that he has right hand in the quote that he has two right hands and this thing.
Ẹ ajé àkòfowórọlá, ìyá àkòfowórọlá dáadáa. So àdìsí tí wọ́n gbé wáyé, so tẹ́ bá ká Alukuran dáadáa, ẹ lọ kọ́ Suratul Mu'minin before kí n tó sọ̀rọ̀.
Ẹ play fídíò yẹn, ẹ play fídíò yẹn.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ jẹ́ kán play fídíò yẹn náà.
Tá a bá ti play, any objection tó bá ti ní báyìí, ẹ máa lọ bá wọn ní Saudi Arabia ni. Ó ti yé yín.
Ṣètìrì báyìí, ṣètìrì, mo fẹ́ sọ̀rọ̀, èmi ọ̀kàn yín kò kàn mí pẹ̀lú alápá méjì, kò sí alápá méjì, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí wọ́n á explain ni.
Ẹ ṣe sùúrù, kò sí explanation kan láàrin, ẹ jẹ́ ká gbọ́ ọ̀kan tó ń sọ.
That both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
Allah described in the Quran that he has a face. Allah described in the Quran that he has two hands when he addressed Iblis, Satan. And he told him, "What prevented you from prostrating to what I have created with my two hands?" So this is what Allah described himself. Allah says in Surah Al-Qalam that on the day of judgment, Allah Azza wa Jal would uplift and show his leg.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Whatever Allah says, whatever the Prophet ﷺ says, we believe in it and we affirm it without thinking too deeply about the actuality of this act.
And both of Allah's hands are right hands.
Àfà, so àwa ti gbẹ́ẹ̀dì wálẹ̀ kan ibà ẹ̀kọ́ là ń lọ. So àdìtì tí mo kàn ṣáà ti ṣàlàyé fún ìyá wa mo ní pé
Ẹ jẹ́ kí mi náà sọ̀rọ̀ síbẹ̀ ní tẹ́ bá ti play rẹ̀ tán yín sọ̀rọ̀ ni. Ẹ tẹ́ bá ti play rẹ̀ tán máa sọ̀rọ̀.
Ẹ máa ẹ máa ṣe Ẹ ṣe sùúrù.
Ká
Ẹ ṣe sùúrù. So kọ̀ yẹ kí ìyàwó kan nítorí ọ̀rọ̀ kíní tí ìyàbá ṣe ní for the first time, ìyẹn ti máa àwọn nǹkan tó yẹ ká máa kíyèsí, a ti máa kíyèsí. So ṣe ẹ rí pé àkọ́kọ́ sí Allah tó yọjú sí wọn, wọn ò ní gbàgbọ́ nínú ẹ̀, àbí?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
So Allah wá ẹ̀ṣẹ̀ padà wá lẹ́lẹ́kejì tó wá ní, "I am your Lord." They will say, "You are our Lord." Ìgbà yẹn tó wá gbàgbọ́, ìgbà yẹn wá lálá tó wá pé bíríìjì kan tó ń jẹ́ Asirat tó ti yín báyẹn. So ní apá àbẹ̀yẹ pé a ti rí kà nínú hadith àti gbọ́ nínú Quran náà ní pé gbogbo mùsùlùmí pátápátá tẹ bá ṣe Islam, ẹ jù náà dandan ni.
Sir, gẹ́gẹ́ bí àdìsí tẹ̀ mú wa, màá jẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo mùsùlùmí kọ́ ni àyà wa.
So
Tó bá yẹ pé ẹ bá máa ń gbọ́ Alukuran, tó bá yẹ pé ẹ bá máa ń ka Alukuran dáadáa, wọ́n sọ pé wal munafiquna wal munafiqat, àwọn tó bá jẹ́ alábòsí lóbìnrin àti alábòsí lọ́kùnrin, wọ́n níyà tí wọ́n jẹ. Ó bá jẹ́ mùsùlùmí, àwọn yẹn ni wọ́n wà nínú Ẹni sìn ọ̀họ́ ẹ lọ lè wo sọ kí ló kọ rẹ̀, ẹ wo Sura Tauba, Sura tó Tauba, Quran 9, ń bọ̀.
Báàsì wo nìyẹn?
Ń bọ̀ wá o.
Ọ̀rọ̀ pẹ̀lú àdandan ni aláàfin pé kí wọ́n máa pààyàn. Even nínú Islam.
Ẹ ní sùúrù sà.
Lórí ẹ̀yà wa.
Mo ti dé padà. Tẹ bá gbọ́ Quran, ẹ máa gbọ́ Quran 60, Quran 9, Quran 9 verse 66.
Tauba.
So ó ní
Verse yẹn náà ni.
Quran 9, sẹ́ńgbọ́, ẹ ti gbé jáde, Quran 9 verse 67, ẹ ka verse 67.
Ṣé kò tí
65 lè gbé wá, 65 lè gbé wá, 67.
66 lélẹ̀ yìí o.
Ok, ẹ jẹ́ ká kà dé 67. Ó wá ní alimunafikina walimunafikot, àwọn alábòsí lọ́kùnrin àti lóbìnrin, báàdùn omi báàdì apá kan wọn yóò
Irọ́, nǹkan tó bá wà bẹ́ẹ̀ tó bá wà bẹ́ẹ̀ ni kẹ́ ẹ kà, àfa. Nǹkan tó bá wà bẹ́ẹ̀ ni kẹ́ ẹ kà.
Munafikun. Munafikun ní tí wọ́n ń pè ní irọ́ o.
Ah, ní 66 náà.
Six mo sọ. Six ni mo sọ, 66, 66, 66, 66.
66 náà ni, àbí ṣé mi ì gbọ́ dáadáa ni?
Suratu Tauba.
666, àbí kò tẹ̀fẹ́ sọkọ́ nìyẹn?
66.
Òun náà lélẹ́yìn náà, ṣáà rí ni nine Comma àbí colon 6.
Okay. Ẹ̀yà.
Ẹ bá wa kà ní English.
Ìyẹn wò dáadáa.
Ẹ tó máa fi tàkíyà sí.
Okay, make no excuses. You have lost faith after your belief. If we pardon a group of you, we will punish others for their wickedness. So 67. Hypocrites. The hypocrites, both men and women, and all like they encourage what is evil, forbidding what is good, and withhold what is in the hand, and they neglected Allah. So he neglected them. Surely the hypocrites and the key what?
Rebellion.
Rebellious. Okay, rebellious.
Ṣé Nínú ìyá àfa?
Oya. No. 67, ẹgbẹ́ 67 wa.
67 náà la kà tán yìí.
68, ẹ má bínú, 68. 68. Allah has promised the hypocrites, both men and women, and disbelief, an everlasting stay in the fire of hell. It is suffering for them. Allah has condemned them, and then we suffer a never ending. So ibi tí mo ti wá ń sọ̀rọ̀ lọ ni pé Ó ti tán, ó ti tán, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Àbá ṣe ń lọ. Ẹ ṣe ẹ má ẹ ṣe sùúrù.
Ah ah, mi ti sọ̀rọ̀ báwo síbí mi mo mú wá.
Ìyá wa ẹgbẹ́ láti Ẹgbẹ́ láti èbó tẹ̀yìn ká yóò ṣe dáadáa, ẹgbẹ́ kan ẹ ṣe gbé.
Okay.
Make no excuses. You have lost faith after your belief. If we pardon a group of you, we will punish others for their wickedness. The hypocrites, both men and women, are all alike. They encourage what is evil, forbid what is good, and withhold what is in their hands. They neglected Allah, so He neglected them. Surely the hypocrites are the rebellious. Allah has promised the hypocrites, both men and women, and the disbelievers, an everlasting stay in fire of hell. It is sufficient for them. Allah has condemned them, and they will suffer a new ending punishment.
Ok, ṣé ti rí báyìí? So ẹ wá bá mi ka Quran 9 yẹn náà, verse 71. Quran 9 verse 71, ẹ bá mi gbé jáde. Àwọn tí ó jóná, àwọn yẹn ní hypocrites. So ẹ wá bá mi gbé mùmíní gangan jáde, 71 to 72. Quran 9 verse 71 to 72. Okay. They believe, both men and women, and guidance of one another. They encourage good and forbidding evil, establish prayer and pray tax, and obey Allah and His Messenger. Is the who will be showing Allah mercy. Surely Allah is Almighty, All Wise. Oh yeah, 72, 72, 72. Allah has promised the belief, both men and women, guide order which is rivers follow, to stay there forever and spend homes in the garden of eternity and the above all the pressure of Allah that is truly the ultimate trumps. So ṣé ìyá wa ṣe ti rí ẹ̀kọ́ kalẹ̀ kí wọ́n gbá research lè rí mùsùlùmí kankan tó jẹ́ ẹni sùn sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹni mú ti wá explain, ẹ fún mi ní time.
Náà ọmọ kan tẹ́ ká yìí náà ẹ ṣe sùúrù báyà. Ẹ sọ̀rọ̀.
So mùsùlùmí kankan tó jẹ́ mùsùlùmí, gẹ́gẹ́ bí n tí mo kọ́kọ́ mú wá, tí ó wọ náà sí ṣé wàá rí mùsùlùmí tó bá ti jẹ́ mùnáfìkì, tó jẹ́ hypocrite, yóò tọ̀nà wò. Sọ òun lànà bí n sọ pé àwọn kan wọ́n kọjá. Tẹ bá rí nǹkan tí wọ́n gbé wá, wọ́n ní àwọn kan kọjá bí like bóyá bí mi ò mọ bí wọ́n ṣe kọ ìbú yẹn, but like mo bí pé kí nǹkan sáré kọjá without showing, tó yẹ pé yóò kọjá fastly, wọ́n kọjá, wọ́n yára kọjá lọ. So àwọn yẹn ni àwọn mùmìnì tí wọ́n dúró dédé.
Ẹ̀yà àfẹ́ Ẹ ṣe tẹ́lẹ̀ kan tẹ́ ń sọ yẹ kò sí nínú súnà tẹ́ ń kà sọ, ẹ ṣe sùúrù.
Ẹ understand? Ẹ ní sùúrù sá. So àwọn ayé Ẹ ní sùúrù, òun ni èyí tẹ́ gbé wá ni mo fi ń ṣàlàyé mùnàfíkù náà tí wọ́n sọ.
Ẹ ṣe sùúrù, irọ́, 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 ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù àfa, ẹ ṣe sùúrù. Tó kò sáyé gbogbo wáṣí tẹ̀yìn ṣe yẹ, nǹkan tí àdìtì sọ, nǹkan tí Quran sọ now, láti 71 tẹ́tí kọ́kọ́ gbé yìí, láti fi tẹ́ ti gbé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe kàwá látòkè. So ó sọ̀rọ̀ nípa bí àwọn tí wọ́n fẹ́ kó síbi ibẹ̀. So ó dẹ̀ sọ̀rọ̀ níbi ibẹ̀ náà, níbi 71 yẹ, wípé then àwọn tó ṣe gbogbo àwọn nǹkan tó nìkan ṣe yìí, it is they who will be shown mercy according to that hadith tó sọ pé Allah will order the angel to take out of ẹ̀ lẹ́yìn àti jóná those who worship Allah, those who worship him alone, according to this verse.
No. No. No, ẹ lọ lè ka èyí tí mo mú wá lákọ̀ọ́kọ́ yẹn, ẹ lọ lè ka.
Òun náà, ibẹ̀ náà la ṣe wà.
60, no, kì í sọ̀hún, 67 tí mo kọ́kọ́ mú wá yẹn, ẹ lọ lè ka òun ní ẹ ní wọ́n explain. Ẹ gbé 67 wá kẹ wá explain ẹ.
Irọ́, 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 irọ́.
Ẹ gbé 67 wá kẹ explain ẹ.
Kí n tó lọ sí ibẹ̀ yìí nísìnyí, kan tí màá kọ́kọ́ bí yín nísìnyí, mi lọ sínú alọ sínú sùràtún bèrè àmú nísìnyí. So now, talẹ́ni tó sin, according to that hadith, talẹ́ni tó sin Allah tí ó sin kankan mọ́?
Ẹni tó sin Allah tí ó sin kankan mọ́.
Ẹ jẹ́ n gbé wá. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n gbé wá. English ẹ̀ la fẹ́ tú báyìí tó mo ní kí ẹ fẹ́ máa lọ kíní yẹn lọ.
Ọ̀rọ̀ lọ́ kankan kọ́.
Ẹ má wọ̀rọ̀ yìí láti kí n gbé, ẹ jẹ́ n débẹ̀. Mo ń bọ̀ o.
Sẹ́rí àyà tí mo gbé wáyìí, kì í ṣe pé wọ́n ṣẹbọ o, wọ́n ṣe mùnáfíkì, wọ́n ṣàbòsí ni o.
Ẹ má ẹ̀yin má Wọ̀rí ìtìyín.
Ẹ ní sùúrù, tí nǹkan bá yé yẹn, jẹ́ ká ṣàlàyé.
Àní àdìtì afẹ́ kẹ̀kà ẹ̀yin ní ẹ ṣàlàyé.
Ẹ ní sùúrù, mo ti mọ̀ ká tẹ́ fẹ́ sọ ní pé worship Allah alone.
Ó yá, ẹ bá wa kà. Ẹ kà.
Worship Allah alone. Ibi tẹ́ fẹ́ fàyọ nù.
Ẹ bá wa kà á.
Ẹ mọ̀ gbọ́, mo ti gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ pé worship Allah alone.
Ní ẹ kà ní Ẹ kà ní irọ́.
Ok, tí n bá kà sẹ́ fún mi láyè kí n explain.
Ah, ṣé tí wàá di ni?
Ẹ ah ah, no, ṣé bí ẹ sà fún mi ìgbà tí ẹ kà fún wọn, ẹ sà explain. Ẹ kí mi náà explain tí wọ́n kà jáde.
Ó yá yẹ ẹ kà kẹ́ ṣàlàyé, ẹ kà kẹ́ ṣàlàyé.
Ẹ̀hẹ́. Only the angel will take them out by recognize them from the trace.
Gbogbo ẹ̀kọ́ láti máa gbé. Ẹ jẹ́ ká gbé láti
Ẹgbẹ́ mi tẹ́ bá ti fẹ́ gbé àyà yìí, ẹ rí wípé
Bámẹ́lẹ́kẹ̀ ibi tẹ́ gbé sí yẹn náà ló dáa. Ẹ jẹ́ kí n sáré kà kí n tún ní Yorùbá.
Ah.
Ẹ jẹ́ ká kà.
Ẹ jẹ́ Ó ní he will amount of the people in the hell. Ó ní pé ní àárín ẹ̀yin tẹ́ wà nínú náà o, ó ní he will order the angel. Ó ní Allah o, ó máa pe àwọn angel. Ó ní take out of the hell those who worship none but. Ó ní pé àwọn tí wọn ò sin Allah rẹ, pé wọn ò sin kankan míì lẹ́yìn Allah, àwọn ìyẹn nìkan ní kẹ́ mọ́ yọ jáde. So níbẹ̀ yóò ti fi lẹ̀ pé gbogbo mùsùlùmí wọn kò wà nù náná. So yóò ti wàá pé àwọn áńgẹ́lì tó bá ti ń pariwo yé ẹ gbà mí o, ikú oró o, iná ipò Allah yóò sọ ọmọ sí kínni lọ́wọ́ ẹ̀ṣọ́ wa máa yọ wọ́n jáde ní àwọn èyí tí wọ́n ti yẹ pé wọn ò sin nǹkan kan ju Allah lọ. So gbogbo wọn kò wà nù náná. So kò ní ká máa dára wa láàmú, bó ṣe jẹ́ nìyẹn.
Ah, rárá sà, sẹ́rí rísì tó sọ pé rárá sà, ẹ jẹ́ kí n mú explanation mi wá.
Àfà Ẹ ṣe á jẹ́ kẹ́ ẹ ṣàlàyé nísìn. Ẹ kọ́kọ́ bá wa ṣàlàyé those who worship none but Allah alone yẹn ká ti ọ̀kọ́ gbọ́.
Ok, gbogbo ẹni tí ò sin ẹlòmíì yàtọ̀ sí sẹ́ńbọ̀, gbogbo ẹni tí ò sin ẹlòmíì yàtọ̀ sí Allah nìkan, tí ń sin Allah nìkan, tí ò sin ẹlòmíì bọ̀ n tí àdìsí yẹn sọ ni wípé ó ṣe déédéé pẹ̀lú àyá Al-Qur'an tí mo mú wá, Quran 9 verse 67.
Ẹ lè máa kọ́ sọ Ẹ ti máa lọ sí ibẹ̀ yẹn.
Ẹ máa gbọ́, Mo ti ń sọ fún yín.
Mi ò lọ irọ́ irọ́ mi. Alẹ́ni tó sin Allah none but him alone lèmi kọ́kọ́ fẹ́ mọ̀nà.
Ẹni tí ò mú nǹkan míì mọ́, tí ò mú nǹkan míì mọ́, tí ò sin ẹbọ, tí ò sin òòṣà ni ń bá wí. Ọ̀tẹ́ bá wá rí wípé ok Ok, ẹ mọ̀ gbọ́, àwọn tí ń sọ àwọn mùsùlùmí ni, bọ̀ inú àwọn mùsùlùmí wà ní.
Àwọn yẹn orúkọ wọn. Ẹ ṣe Ẹ ṣe sùúrù, àwọn mùsùlùmí òdodo àbí?
Rárá. Àwọn ni mùnáfìkì, àwọn náà jẹ́ mùnáfìkì. Àwọn mùsùlùmí tó jẹ́ mùnáfìkì ni àyà wọn.
Báwo ló ti jẹ́ mùnàfíkì? Báwo ni mùsùlùmí ṣe máa ń jẹ́ mùnàfíkì?
Ok, òun ni ẹ gbé Quran 6 wá. Ah, Quran 9.
Báwo ni ṣe máa ń jẹ́ mùnàfíkì?
Èyí tí mùsùlùmí máa ń jẹ́ mùnáfìkì ni pé bóyá kó mọ ṣàbòsí. Ó lè jẹ́ mùsùlùmí kó mọ kírun dáadáa, kámi rẹ̀ hàn dáadáa, bọ̀ kó mọ sọ̀rọ̀ yẹn lẹ́yìn, kó mọ ṣàbùrú fún yẹn, ò ní jẹ lọ lérí ẹ̀, wá jẹ́ ìyá rẹ̀ wá wọná.
Tó bá Kìrìsìtẹ́nì náà ṣe ń kọ́?
Tó bá bá kìrìsìtẹ́nì ṣe, kò níyanu. Mùnáfìkì ni pé kó ṣàbòsí kìrìsìtẹ́nì gan. Tó bá ṣàbòsí kìrìsìtẹ́nì gan, ó ṣe mùnáfìkì.
Ẹ pé jìyà ń bẹ fẹ́ni tó bá tú Kùránì bó ti yẹ kó tú sẹ́yìn pé kàtẹ́ sọ nísìn, Kùránì fìdí ẹ̀ lẹ́pẹ̀ ẹni tó bá ṣe pẹ̀lú Christianity, alábòsí ni, yóò sì jóná lọ́rùn. Bẹ́ẹ̀ sì wà nísìn ẹ ti ń ṣàbòsí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ní wàá sọ fún yín pé Ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹ̀rí wà fún mi. Ó yẹ gbé Quran 60 verse 8 jáde. Ẹ̀rí wà fún mi.
Àkàlẹ́ máa lọ bí ẹni tí kinní kan àfà.
Mi ò ní time ni, ẹ mọ̀ pé ìmọ̀ là ń jọ ń sọ̀rọ̀ yìí. Èmi ò kí ṣe pé mo wá guide woman yìí, but káwọn náà mọ̀ kọ́ kalẹ̀ káwọn lọ lè wò.
Ẹ máa padà tẹ́ bá ní time yìí.
So ìwọ ká ti lọ.
Ìmọ̀ là ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ wà ṣe
Àyàn kan ò ní wà nínú Islam kò máa sọ pé ó mọ̀ jòkó àwọn tí ò bá ní mọ̀lẹ́ mọ̀ mú mọ́lẹ̀.
Jẹ́ kí àfa yìí kí wọ́n pa Quran 555 9 kilo correct, Quran 5:9, kí wọ́n parẹ́ gbé kí wọ́n gbé jáde káwọ́ bọ́yá wọ́n parẹ́. Ẹ bá mi gbé jáde.
Nǹkan tí mo ní ẹ gbé jáde yẹn, ẹ gbé jáde. Tẹ́yìn bá fẹ́ gbé jáde, ẹ gbé jáde.
Lẹ́yìn fẹ́ pa Kùránì, ṣe fẹ́ pa fast Kùránì yẹn rẹ ni 5:9, ṣe fẹ́ parẹ́ ni? Ah, ṣé Quran five nine ò sọ bẹ́ẹ̀ ni?
Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Ẹ ní sùúrù sà. Quran 5:9 ó sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ gbọ́.
Quran Ṣàlàyé ìta bá ti gbé wá fún yín ní kẹ́ ẹ sọ.
Quran 5:9.
Quran 5 verse fifty one.
Ah, báwo ní ẹ gbé Quran jáde? Mo ní ẹ gbé Quran tí mo gbé jáde.
A máa gbé tìyín náà wà nísìn. A máa gbé tìyín náà wà nísìn. Quran 5 verse fifty one.
Ó ní ayọ̀ alẹ́ yìí náà amanu látà isu.
Ẹ bá wa
Okay. O believer, take neither Jews nor Christians as guidance. They are guidance of each other. Whoever does so will be counted as one of what of them. Surely Allah does not guide the wrongdoing people.
So Quran wò lẹ ní ká gbé wá?
Ayọ̀ Quran 60 verse 8.
Ẹ lè máa jọ́ǹpù báyẹn. Ẹ jẹ́ kí ìyá mi kò fọwọ́ra bí tí ṣe ẹ ti gbàgbọ́ yín bẹ́ẹ̀ yẹn. Allah ń sọ wípé ẹ̀yin mùsùlùmí òdodo tẹ́ ẹ gbọ́ wọn alágbọ́, ó ní sẹ́rẹ́ àwọn Christian àtàwọn Júù o, ó ní ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́ o, ẹ má bá wọn ṣe papọ̀ o, ẹ má gbóúnjẹ fún yín, ẹ má jẹun, ẹ bá fi rí àwọn mùsùlùmí kan tó bá ẹ ní sùúrù.
Gbogbo ẹni tó bá ti parọ́ nínú Àlùkùránì yìí tó máa gbóúnjẹ fún yín, ó wà ń bẹ̀. Tó wà ń bẹ̀. Tó máa gbóúnjẹ fún yín wà ń bẹ̀.
Ó ní kẹ́ má bá wọn ṣe papọ̀.
Ẹni tó máa gbóúnjẹ fún yín tó wà ń bẹ̀.
Ó ní kẹ́ má bá wọn ṣe papọ̀. Ah, ok, ẹni tó bá ti bá ṣe papọ̀, oúnjẹ ni o.
Kò sí problem, mi ò tẹ̀ ní.
Ṣé tán bá gbóúnjẹ fún yẹn máa jẹ ni? Wáyé tẹ̀ ń ṣe báyìí?
Ẹni sùúrù, mi ò tẹ̀ ní, ẹ mọ gbọ́, mi ò tẹ̀ ní argue pẹ̀lú yín. Ẹ gbé Quran 60 jáde.
Ẹ máa gbọ́, mùsùlùmí, àwọn mùsùlùmí wa ni pé tí Christian bá di pa Christmas, tó bá gbóúnjẹ fún yẹn gbọ́dọ̀ jẹ́ o.
8. Mi ò bá yín argue.
Àwọn ẹ ní sùúrù náà fà.
Mi ò ní argue, mi ò ní argue.
Ah, ah, ṣé rí kíní yìí, gbogbo àwọn bí àwọn Kùránì wọn bí ó ṣe ṣàlàyé, àwa ti mọ̀ àpárọ̀ àdéfikún bó ṣe wà bẹ́ẹ̀ nìyẹn. Ó ní do not take Jew or Christian. Ó ní kí wọ́n ṣe kí ni, kẹ́ má mú wọn lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ ayò, pé kẹ́ má bá wọn ṣe papọ̀ rárá. Àwọn ní ọ̀rẹ́ ara wọn.
Ṣé mo lè béèrè kankan lọ́wọ́ yín?
Hàn?
Ṣé mo lè béèrè kankan lọ́wọ́ yín sà?
Mo ń gbọ́ yín.
Kí ni ìtumọ̀ ọ̀rẹ́ ayò?
Ọ̀rẹ́ ni pé kẹ́ má bá wọn ṣe papọ̀, kẹ́ má sọ nǹkan tẹ́ fẹ́ ṣe fún wọn.
Kí ni ìtumọ̀ ọ̀rẹ́ ayò? Kí ni ìtumọ̀ ọ̀rẹ́ ayò?
Àní kẹ́ má bá wọn ṣe papọ̀. Tẹ́ bá róríire tí wọ́n fẹ́ ṣe, ẹ má bá wọn, ẹ má sọ fún wọn pé fẹ́ sọ oríire bẹ́ẹ̀ yẹn.
Náà ni ìtumọ̀ ọ̀rẹ́ ayò.
Sister Kòfowórọlá, ṣé mo tún mọ ọ̀rẹ́ ayò? Ẹ jọ̀ọ́, ẹ sọ tó mọ ọ̀rẹ́ ayò fún mi.
Mi ò mọ̀ because mo really understand Yorùbá débi.
Ọ̀rẹ́ ayò ní Ẹ máa gbọ́ best friend, wípé best friend, pé ọ̀rẹ́ tí ẹni tẹ́ pé ẹ lè ẹ máa gbọ́, ẹ ní
Ok. Ẹni sùúrù sir. Ẹni sùúrù.
Ní koríkòsùn èèyàn.
sùúrù. Ẹ lọ́dà sẹ́ẹ̀rí, ẹ máa gbé ní sùúrù náà fà.
Fine. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ má jẹ́ kí n mú tún yín, mò ń sọ̀rọ̀ lọ́wọ́. Ìyá mi, sẹ́yìn nínú Kùránì yẹn, ó tún wá wà nínú ṣẹ̀ríà wọn pé ẹ̀yin mùsùlùmí o, tẹ bá wà níbi táwọn Christian bá pọ̀, ó ní kẹ́ ẹ mọ̀ sí kíni, kẹ́ ẹ mọ̀ mú wọn lọ́rẹ̀ẹ́, kẹ́ ẹ mọ̀ mú wọn lọ́rẹ̀ẹ́ tinútinú, ó ní ọ̀rẹ́ ojú ni kẹ́ ẹ mọ̀ bá wọn ṣe. Ó tún wà bẹ́ẹ̀.
Sir, ṣé mo lè sọ̀rọ̀ sir?
So tẹ bá rí mùsùlùmí máa bá yín ṣe ọ̀rẹ́ tó bá ń ṣe ọ̀rẹ́ gidi pẹ̀lú Christianity, kò tẹ̀lé òfin Kùránì ni, yóò sì jóná lọ́rùn.
Ẹ jọ̀ọ́.